It's not audio, it's video. I mean, everybody saw it. You know.
And they were saying things like, you have defected. When did the CP become a politician? You have defected. The letter has been brought to my office, and
Well, he said he's not a politician. Yeah. Well, the APC brouhaha keeps getting interesting. There's this Rivers edition. Rivers APC suspends Victor Giadom. The man that went to court and said he's the chairman.
oh.
His party, his state chapter decided to suspend him.
And you know, the Oshiomhole's word said that they were not suspending him again, that they were lifting the suspension.
But you saw that the chairman said he remains suspended.
The chairman came again and said he remains suspended.
You know, we took the decision in the world.
Oh.
Let's decide again in the world. Some people went to Abuja and said, no, we are no longer suspending him.
But one thing that puzzles me is that in the case of Edo, shouldn't Governor Obaseki have taken the entire world machinery with him into the PDP?
Well, it depends on his plan. You know, I hope what some people are thinking is not happening. You know, this way that you leave some remnants to cause trouble.
Oh.
You get it. Why ruling party is in disarray. All this on page 6 of The Guardian. Right there. Only deputy governor's defection depends APC crisis. Page 6, The Guardian newspaper.
Well, Nigerian Tribune also has a story on the Ondo Deputy Governor. It says Ondo Deputy Governor resigns from APC, joins PDP. I never resigned my position as a deputy governor, he says. CP bars him from leaving government house. And Governor Akeredolu says, I never ordered anybody to bar deputy governor. All this on page 6 of the Nigerian Tribune.
And the saddening story over the weekend, which touched me seriously. Nigeria High Commission in Ghana demolished by armed men. I said this insult is now becoming unbecoming. In Nigeria, armed bandits is attacking us. Boko Haram is killing people. Now, even outside Nigeria,
Where was the Ghanaian government when that was being done?
they said armed men. You know, see, these things will fly now because we are used to it.
Armed men. Armed men, not security officials demolishing the building for one.
They brought bulldozers to pull it down. Do bulldozers work in seconds?
Oh. So definitely the...
And not one person was arrested. They said they could not identify them in Ghana.
Oh.
Insult and assault of the highest order. And you know, when they notice now, you know, they read our papers too. So they would have seen Nigeria. It's unfortunate. And that's why I said it's saddening. I felt bad. I felt very bad as a Nigerian that this could be happening to us.
You know, I would very much like to know, maybe there are a series of events that led to that. Maybe there was litigation or something. Somebody got a court order and whatever. But then the Ghanaian government, have they said anything?
Well, they said something that they will fish the people. It's unfortunate.
Oh, so, okay. So they are saying they don't have a hand in it.
It's so unfortunate that we are being met. This such treatment is being meted out to us. But Ghana, really, really, I mean, this is not just a diplomatic row for me. Really,
But there must have been a notice before. Definitely, they didn't meet the staff of that.
they didn't meet anybody here. They just, I mean, this is Nigerian building.
Oh,
You know, there's something about diplomacy. I mean, I happen to have one of my mentors who's a diplomat, you know, and if you enter Nigerian embassy in any country, you are inside Nigeria.
Of course, you answer that country.
That's the way, that's the meaning. So for these guys to enter here and go and demolish a building, haba.
Yes, Nigerian sovereignty.
Well, I think the federal government has responded, but if you ask me, I think I'm not comfortable with it. You expect a strong word, if not even a... Because things like this is just, I mean, the average Nigerian, I feel for the average Nigerian on the street of Ghana or Accra this morning, you know, what people just see you people.
And of course, the Ghana has been going quite the way of South Africa in recent times.
That's true. That's true. Shutting people's shop, chasing some people away from some places outrightly, you know, attacks on Nigerians.
And they were hinging it on the fact that we shut our borders, that we and that we are affecting their businesses.
Oh. But this is an affront. This is an affront. We shouldn't take this. I hope there's somebody taking necessary steps to handle this. So it's there. It's there.
Nigeria Commission structure demolished by armed men. I said, so armed men outside Nigeria, armed men inside Nigeria.
Man.
God help us. The story is on page 3 of Guardian.
Our federal government pays 4.6 billion naira to 55,031 health workers and 9 billion naira for life insurance. That's as doctors suspend strike. Delta SSG Information Commissioner test positive for COVID-19, pages 3 and 26 of the Nigerian Tribune.
Okay, when you said 4, before you said 9, I was thinking because these people reported 13.6 billion.
Okay.
So I was like, okay, it's the combination of the life insurance and hazard allowance.
Yeah, yes, it's a combination.
Government okays 13.6 billion for doctors' insurance, hazard allowance. That's on page 3 of Guardian. Now you have first gunshots in the villa. They try to write an editorial on it in the Guardian. That's another anomaly. Well, let me drop the Guardian. You can keep taking some stories. I'll just go to the Punch newspaper. I had to sit down to read this story before the program started. Because when you hear petrol in Nigeria, you better listen. Anything petrol in Nigeria, you better give attention to it.
That's what's capable of crippling the entire structure of the Nigerian nation.
Exactly. But now it's not just petrol. This story has IPPIS inside. IPPIS.
Okay.
Petrol scarcity looms as PENGASSAN, NUPENG threaten strike.
PENGASSAN and NUPENG.
They don't want to be on IPPIS. You remember how we berated the lecturers?
Ooh.
You know, that I'm sure they are still fighting it. ASUU and IPPIS. Now the oil, if we can solve this problem, Nigeria will be fine.
That's what allow.
They don't want their source of, you know, Ikokobe. But seriously, if the federal government can achieve this, I think it will be the beginning of the success story in the oil sector. But they already threatening strike.
And you know, even under the military, when these people go on strike, you know,
People even forget the issue. They just settle them and let's have fuel back. You know, the government of the day has always been saying that no fuel scarcity, no queue.
let's have fall back. Let's have our lives back.
It has always been a talking point. I hope they will handle this well. I just hope so.
They should just sit down and come to a compromise.
Aha.
Agree on something.
That's so it's on page 24 of the Punch newspaper. IPPIS petrol scarcity looms as PENGASSAN, NUPENG threaten strike.
When I saw this particular headline, I was beginning to tell myself, did this Oyibo people say? I thought mosquitoes were supposed to be man's enemies.
Ah.
And you see here, genetically engineered mosquitoes get approval in US despite objections.
Wow.
They said they modified the mosquitoes genetically and released them somewhere in Florida, whatever, for I don't know, maybe for some environmental reasons.
To now do what? Oh.
And what's some...
So what will mosquitoes do for them? Cause malaria?
I don't what they said, they are male mosquitoes. That's what they said.
Oh, okay. To be singing in their ears.
But I don't understand. That's why I said this people.
If time permits, we'll take the story. Because if I hear mosquito, what comes to my mind is malaria.
Maybe we'll have some environmental experts that will educate us this morning as to why mosquitoes should not be eradicated totally from the surface of the earth if possible.
All right. Okay. We'll see how that pans out. We'll see how it pans out. If time permits, we should take that story. There's this story also here on the front page of the Punch newspaper. APC Edo set for showdown as governorship primary holds today. Gatherings, APC acting as if it's above the law, says state government. We don't need Obaseki's permission to organize our primary party. Rivers APC suspends Giadom for flouting party constitution. That's on page 2 and 10 of the Punch newspaper.
And coming down to Oyo State, resumption, take responsibility for yourself, what Oyo NLC tells workers. That's on page 31 of the Nigerian Tribune.
Oh, talking about the Ghanaian, the destruction of a facility in Ghana. I think the Punch has an explanation here. Demolition, Ghanaian thugs threatened attack, says security head, page 35. So thugs can enter diplomatic mission.
Thugs that use bulldozers.
Thugs are used bulldozers, exactly.
I wonder.
Well,
Well, Janduku pass Janduku, maybe that's...
bulldozers. The bulldozers didn't run inside. You know, you can't. Bulldozers. Sit up or be fired, Lawan tells service chiefs after meeting Buhari. Page 35 of the Punch newspaper.
Yeah, is it the one going to fire them?
No, he's tired too, but I hope, because all through last week they trended Northern Lives Matter, not Black Lives Matter. I hope they'll sit up now. Even the Senate president is seeing what we've been saying all along. That's on page 35 of the Punch newspaper.
A 34-year-old man kills two own children, injures 72-year-old father. Well, we'll get to know why he did that on page 29 of the Nigerian Tribune.
Wadume trial resumes today. Calls for mount for killer soldiers prosecution. That's on page 8 of the Punch newspaper. And there's this picture speak on the Kara Bridge, Lagos Ibadan Expressway yesterday was something else. I was watching the news, but it was muted. I had to be telling my wife, I said, what I'm saying, this one is not just petrol, it might be gas. Only for us to eventually hear later that it was, I mean,
A petrol truck and the gas, and the truck also laden with gas.
was something else. When they were even happy that they had controlled the thing at a time, we just had the thing blew up. 2 dead, many injured in Lagos Ibadan Expressway tanker explosions. That's on page 4, pages 4 and 5 of the Punch newspaper.
And also, where bandits kill 15 in Zamfara community. Also, wild polio eradication, 3 decades long war, says Buhari. That's on page 7 and page 29 of the Nigerian Tribune.
I'm talking about Ogun State. Says, I won't resign, says Akeredolu's deputy after defecting to PDP. Let the Baba enjoy his money. Is it November now? Let him continue. And again, in Osun State, Amotekun Corps intercepts another 17 illegal miners in Osun. I hope there's no Chinese amongst them, because it's fast becoming their stock in trade.
Yeah.
Well, time permits to take their stories on page 10 of the Punch newspaper.
Also, NIS intercepts 2 Indians for illegal entry into Nigeria.
Indians.
Indians, and evacuates 446 others.
Okay. Somebody said, why we this? We just allow things like this. I hope we can begin to just take good care of our borders, whether the sea, land, or air. Can we just be in charge?
Well, but one thing that's often, well, right from when I was a youngster, but maybe when I was much younger, I used to wonder, talking about the Indians, talking about the Lebanese, the Asians generally, they come into the country and one way or the other, they come in poor, and but in a few years' time, you just see they've started organizations, they've started companies and employing a lot of Nigerians, and you begin to wonder that what is the magic wand that these people bring with them, such that, well, of course, then they begin to maltreat the Nigerians they employ, and of course begin to complain. NLC steps in, the government says, and it sometimes leads to what we are seeing now, sending them out of the country and all that. And one way or the other, you would agree to that they do contribute to economic development, actually, when they come in.
Yeah, no doubt. They bring their money to invest here, but then there should still be control. I mean, we should be able to manage things happening in our country. It's important. I hope we get that done timely. They can't pull some of these stunts in some other countries. They know. It's because we allow it. They know they can't get away with things like this in some other places. They themselves know. Well, we'll review suspended strike in July. Resident doctors, at least they suspended the strike. We are happy for that. Ogun vulcanizer arrested for stealing female customers' pants.
Kí ló fẹ́ fi ṣe?
Tire. Page 4 of the Punch newspaper. And we have Ekiti names, shames another convicted rapist. I think I like the idea of that their list, offenders lists, yeah, name them, shame them. Yeah. It's a brilliant one. I don't see any reason why we should not adopt it in Oyo State too.
Those who do things like that, name and shame them.
So at least they will also know what stigma feels like. I mean, when the victim becomes stigmatized, then the perpetrator too, let him also feel stigma.
Yes, let them know what it looks like. Let everybody see their face. Maybe they know what they want to do. We'll do them. It's good. I think that's nice. That story is on page 5 of the Punch newspaper.
And a 40-year-old man commits suicide in Ibadan.
Wow.
That's page 29 of the Nigerian Tribune.
Wow. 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 That's a serious matter. Well, for this week, let's the COVID-19 update across the nation and globally. Confirmed cases in Nigeria currently stands at 20,244 and discharged 6,879. Death toll stands at 518. States breakdown according to states. Lagos has the highest with 8,576 confirmed cases. FCT comes second with 1,567. Kano is second with 1,190. In no particular order again, Osun has 60 cases. Oyo State has 912 cases, confirmed cases. Edo 784, Ogun 646, Kwara 180, Katsina 426, Bauchi 464, Kaduna 580, Akwa Ibom 65, Delta 501, Ekiti 35, Ondo 134, Enugu 144, Rivers 874, Niger 66, Benue 44, Anambra 66, Borno 468, Jigawa 317, Plateau 251, Bayelsa 169, Kebbi 67, Zamfara 76, Yobe 56, Abia 222, Gombe 451, Sokoto 135, Adamawa 45, Taraba 18, Ebonyi 234, Imo 234, same figures. Nasarawa 184 and Kogi 3. On the global scale, we have total confirmed cases across the world 9,031,353. Death toll globally stands at 469,514. That's the COVID-19 update for Nigeria and globally.
All right. I think we could go ahead to take some stories now. Well, I still have
Do you have sports stories over the weekend? I'm sure the sporting fans like Aruna in Odoru want to know how their teams did.
okay.
Well, from the Nigerian scene now, task force begins screening of National Stadium occupants. We also have COVID-19 sports code to be released soon. That's according to the Minister of Youth and Sports, Sunday Dare. Then we have Falcons leading 2019 Women's World Cup best jersey sport. That our jersey is as in. Okay, Eagles Euro Roundup. Etebo scores Ndidi in I and Aino in action. I thought they were going to put some score line here. Well, people already know anyway. They know how their club felt. So let's just hold on for Boluwaji to come and do justice to the sports. And let's take major stories. We'll start with you.
All right, coming from Ondo State, at last, Ondo Deputy Governor dumps APC, joins PDP, says I have not resigned from office. His defection heightens tension in PDP. At last, the governor of Ondo State, Honorable Agboola Ajayi, has defected to the People's Democratic Party, PDP, following an unsavory relationship with his boss, Governor Rotimi Akeredolu. Ajayi, who is believed to be interested in vying for the 2020 governorship seat, registered at his Akure Ward 2 of SLD local government area of the state as a member of the main opposition party. Ajayi emphatically said he was not resigning his position as the deputy governor of the state, maintaining that he was elected on a joint APC ticket by the people of the state and that his supporters had not advised him to resign his position. And also there was a drama as Ajayi Confronts Ondo CP, others at government house. That's the story about the commissioner of police trying to stop the deputy governor from leaving the government house. The story says that he had gone to move his things out of government house as he finalized plans to join the People's Democratic Party on Sunday, and that led to an altercation between him and the CP and his men. Some of the men actually said that the governor's aides, the deputy governor's aides were trying to loot property from the government house, and they had to stop that. And Governor Akeredolu also says, I didn't order security personnel to prevent Ajayi from leaving government house.
It's okay. Okay.
Well, on the politics again, this calls to question, well, this whole event of the deputy governor dumping his party, which brought him into office and joining the PDP. Now, again, this calls to question the antecedents and ideological disposition of the average Nigerian politician. I do think on moral grounds, if as a deputy governor you fall out with your boss to the extent that you are dumping the party that brought you into office, I think you should also resign from that position of deputy governor. I mean, what kind of working relationship would exist between him and Governor Akeredolu, and what kind of service would he be rendering to a state controlled by another party, the party he walked out from? Clearly, Mr. Agboola still needs that position which he got into via the APC platform, and whatever indirect push the APC machinery still has to offer him by virtue of his being the deputy governor to achieve his political goals in the PDP. Otherwise, I think he should just resign, and but then he wouldn't be the first politician or deputy governor
Exactly. I was going to say that it won't be the first.
to work the party is working at the moment.
Aha. So it won't be the first. And I think, well, yeah, this would test Arakunrin Akeredolu's popularity and all that. This is something I feel they should have settled in-house. Probably he has seen the handwriting on the wall, most likely, that Barrister Akeredolu may not be contesting with him as his deputy any longer. Maybe. Just maybe. He has seen the handwriting on the wall, the way these things are going. But then, why do we even act surprised now? I thought we've been reading about this thing for over a month, that the PDP had been luring this man. We know now. We shouldn't be acting surprised, really. We know it was eventually going to happen.
And it's just, but the issue there is that had there been a forum where the deputy governor who is now interested in becoming governor had where they had discussed and he had made his intent known, and perhaps the party said yes or no, and well, perhaps if he feels betrayed, and this is why he is now moving to, because it is now mainly, from what we are seeing, it is mainly about that ambition now, that he wants to be governor, and maybe his party or some people somewhere are saying no, and he feels he just has to the extent that he's moving his things out of government house.
You can't live in that government. Atala, we both know now.
Oh,
That place cannot contain the two of them. We know.
okay.
Moreover, this one that they've started, he has not even moved. They already debarring him from moving outside the gates. You understand? So tensions like this needs to be avoided if he really wants, a peace for himself. But I think there's really nothing wrong in being ambitious. That's just me. It's just the method and why I'm feeling, why can't they just sort this thing out? Because whether we like it or not, they came in on a joint ticket, like he said, and he has his own people that he brought in, to work for the electoral victory of Arakunrin Akeredolu. By the time they'll be going to elections now, there's something politicians call structure. It's human being. It's not a facility. It's not a building. When they say somebody has moved his political structure, it's people. That's what they are talking about. People, words, sometimes local governments, sometimes even senatorial zones. So when they say so person has moved, and that's why people like the former governor of your state, Otumba Christopher Alao-Akala, will say, if you are an elephant in a place and you move to another place, you will still be an elephant.
Please be an elephant.
You know why? Because of the structure. You understand? Because of those people that they know that, see, when we say Ibila law, they will go.
Okay, so I think, yes, he has joined the PDP. I'm sure there's nothing they can do about that. But it means the governor will have to do some serious grassroots work. Because this Ajayi is a grassroots person. The little I know about Ondo politics, is that he's a grassroots man.
Sure.
So if you will really be looking forward to square up with him, if he eventually wins the PDP ticket, governor has a lot of work to do.
A lot of work to do. No, I agree with you there.
So they had better go and get ready. Let's take this story about the demolition that happened in Ghana. Demolition. Ghanaian thugs threatened attack, says security head. The head of security at the Nigerian High Commission, Emmanuel Kabute, said the leader of the demolition team who demolished a building belonging to the Nigerian High Commission in Accra, the capital of Ghana, on Friday, threatened to attack them. A Ghanaian online medium, Joy News, whose correspondent witnessed the demolition, reported that the men threatened to shoot workers of the High Commission if they interfered in their operation. Ọlọ́pàá dẹ̀ ti tán Ghana. The medium quoted Kabute as saying, they told us that they had the backing of national security.
Uh-huh.
Oh. And that if any of us try, he will clear us off. The structure, which was under construction, was meant for the accommodation of the mission staff and visiting diplomats to the High Commission. It was partially demolished by a Ghanaian businessman who claimed that the mission encroached on his land. Ewo.
Uh-huh. I said there must be something.
Whoa! The unidentified man was said to have visited the place last week, presenting evidence that he was the real owner of the land. He reportedly returned to the site on Friday with armed men who supervised the demolition. Demolition. Ghanaian thugs threatened attack, says security head. We'll do for commercial break. Let's go on that break. When we come back, we'll talk some demolition theory.
Inú mi o.
Andrews Bubbling Action gently soothes and brings you back to life.
Ṣé ọ̀nà ọ̀fun, àyà tàbí inú rẹ̀ ń gbóná ni? Inú rẹ̀ ń dàrú? Andrews Liver Salt ń gbógun ti inú kíkún àti àyà títa ní wàrà ń ṣẹ̀ṣà. Tí àyípadà kò bá sí lẹ́yìn ọjọ́ 2, lọ rí dókítà rẹ o.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Home Owners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Conversation with Dayo and Tola.
To know you're there. It's Oluyole 98.5 FM and it's Conversation with Dayo and Tola. Time check 7:02 a.m. Destination time 7:30 a.m. Are you just tuning in? You missed a bit too, but no problem, no problem. You still get some parts of it. I am Oladayo Ogunbowale.
And I'm a Tola Teriba.
So a businessman demolished Nigerian building on diplomatic grounds in Accra, Ghana.
I told you something must have led to whatever.
I'm angry, officially. Hi!
Well, let's see how the full details unfold. Well, maybe he got a court injunction or something, but then that businessman must be extremely powerful.
They even failed to name the person.
And they are saying thugs with bulldozers.
Oh, but I need to say this. I need to say it. I will say it. I miss Baba Iyabo. Oh, I miss Aremu Olusegun Obasanjo.
An eye for an eye, a tooth for a tooth.
They dare not.
Yeah, definitely.
Ghana, one businessman.
I remember Baba's reaction that time that we were being troubled by a cross-border armed robbery kingpin, who I think he used to come from Benin Republic.
They
And after diplomatic entreaties failed, Baba just shut down the border with that country. And
will come and beg now.
Definitely.
In Africa, West Africa. Well, IPPIS, petrol scarcity looms as PENGASSAN NUPENG threaten strike. Nigeria may face petrol scarcity if oil workers make good the threat of withdrawing their services nationwide should the federal government insist on registering employees in the oil sector on the integrated payroll and personal information system. The Petroleum and National Gas Senior Staff Association of Nigeria and the Nigerian Union of Petroleum and Natural Gas Workers made the threat in a letter addressed to the Minister of State for Petroleum Resources, Timipre Sylva. The unions kicked against plans by the Office of the Accountant General of the Federation to register oil workers on the IPPIS platform. The letter, which was dated June 19, 2020 and cited by a correspondent in Abuja on Sunday, was jointly signed by the General Secretaries of PENGASSAN and NUPENG, Emmanuel Lumumba Okugbawa and Olawale Afolabi, respectively. The unions said their apprehension about the IPPIS platform stemmed from the fact that it discountenanced the peculiarities of the oil and gas sector with regards to collective bargaining agreement and approved pay structure between the unions and the federal government. Quoting him now, we reiterate that industrial peace in the sector cannot be guaranteed if the salaries of our members are stopped or if the implementation is carried out unilaterally without our input, the unions said. IPPIS, petrol scarcity looms as PENGASSAN, NUPENG threaten strike. On this one, I stand. Federal government must enroll them on IPPIS.
But are they just discovering these things they are pointing out now? I mean, is it now that they are just discovering them?
You know, the lecturers came out and said some people actually were also not on IPPIS. They mentioned it. I think the security agencies, especially this oil sector. And see, if we really want to get things right, we must start from this cash cow. How we lose billions every month to turn around maintenance and payment of some phony salaries to people who don't do it, who don't lift a pen for 1 year.
Well, Dayo, what you are proposing now is like trying to shine the light on the rump of the NNPC, of the NNPC itself.
Should we not? I think it's high time we did that. It's high time.
How do you walk over the big boys?
We should walk over. Okay, I think I know where you are going.
That's going to be a big problem.
I think I know where you are going.
But still, whichever way it goes, I believe the federal government will not let this happen, will not let this scarcity happen.
Okay. Tola, let me say it. I know what you are trying to say. Mr. President is the minister for petroleum. No problem. We'll take one more story and we'll open the phone line. Your message has been passed.
All right, I want this one just caught my eye. No ideological difference between APC and PDP, says Obaseki. The governor of Edo State, Godwin Obaseki, has said there is no ideological difference between the All Progressive Congress APC and the People's Democratic Party PDP. Obaseki, elected on the platform of the APC, defected to the PDP on Friday following irreconcilable differences with some stalwarts of the party because of his re-election bid. The governor, who has since obtained the nomination form ahead PDP primaries, told reporters in Abuja that his experience as APC governor before now clearly showed an ideological vacuum in terms of being a conservative or progressive.
So same.
Well, not many faithful of the two main political parties would agree with Governor Obaseki that the difference between APC and PDP is the difference between six and half a dozen.
He just said so. Okay.
But then it may be gratifying that the governor has perhaps stated how he really feels, and that his migration to PDP is not actually on the basis of fresh ideological revelations or differences, but more about the irreconcilable difference between him and the party leadership. And perhaps this is why, well, talking about development at his world level, like I said before, maybe this is why he was unable to take the word machinery with him into the PDP, since the difference between six and half a dozen.
Have you?
Oh.
So governor said the same.
Okay, all right. If somebody has said it, they might say we are talking too much. But Governor Obaseki said APC is equal to PDP.
Okay. Mm-hmm. And that,
All right. We'll open the phone lines now. 08055009850, 08055009850. While that is why we're expecting the first call, anxiety as debt service burden stokes bankruptcy. With a fall in oil revenues and a huge infrastructural deficit needed to propel economic growth, Nigeria's capacity to service its huge loans amid low productivity and earnings is unsettling stakeholders. The recent Senate approval of President Muhammadu Buhari's 5.513 billion US dollars loan request bumped the country's external debt profile to 33.18 billion US dollars, representing 91.4% of the country's foreign reserves. According to the organized private sector, rather than exporting fiscal reforms that would aid productivity, exploring fiscal reforms that would aid productivity, diversification, and stimulate private sector contribution to the economy, the government continues to explore the easy approach to financing its budget. More debts. We'll go to the phone line. We see. All right.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
Good morning.
Good morning, sir.
Morning, sir.
Dayo and Tola, good morning.
Good morning, sir.
Good morning.
We can hear you.
It is me, David, calling from Ogbomoso.
Okay. Nice to have you. Please go ahead.
Now, I want to speak on the issue of Nigeria embassy has been destroyed in Ghana. I don't know what is happening with us here in Nigeria. Our system of governance is not even clear to us anymore. Here at home, we are being embarrassed by the armed bandits, insurgency, and the Fulani harassment. Then externally, again, we are being attacked. What is happening? It looks as if we don't know what we are even doing again. I know during the period of Baba Yaro, honestly, as at yesterday, we have ordered Nigeria, Ghana ambassador Nigeria to pack, to leave.
Trust him.
That was when the Ghanaian government will know that they have done something wrong. Somebody destroying Nigerian embassy guest house in Ghana. Everything is going wrong for Nigeria, and we need to shine our eyes. Our lackadaisical attitude to things these days is not even clear to us anymore. And secondly, yes, my friend is still coming, Haruna Lodoro. He lost, and Chelsea, I won.
Yeah.
That is 1-0. Thank you.
All right, David. Thank you so much. Please don't start that football banter now. Wait for Boluwaji. Please, let's focus on the stories here this morning.
Hello, good morning.
Good morning. This is Chris calling from Ikenne.
Nice to have you, Mr. Chris. Please go ahead.
Thank you very much. I believe, and I hope please believe that the Ghanaian businessman who destroyed the Nigerian High Commission building there must be an educated person. If he's educated, he should have gone through the legal means of getting back the land. I don't think that this is a very good relationship between Nigeria and Ghana. Ghana that is not up to the position of Lagos and Kano put together. So Nigeria must stand up. We cannot continue to be giant, giant, giant of Africa, and the small, small ones are trampling upon us. Secondly, you can now see the Nigerian politicians. They go to where they believe they must be governor. Must everybody be governor in this country? One leg in, one leg out, because of what they want to gain. You can see that the ideology, the difference between AP, PDP and APC is the same. There's nothing different in the two. So let us trade softly and make this country a better place for the common man to live in. Thank you and God bless.
Thank you so much, Mr. Chris. Yusuf Hal at Abu Spay on Twitter, I think he has read the mosquito story. He said the genetically modified mosquitoes by Germany are meant to make the female ones sterile by association. Oh, okay.
Okay.
So that they can transmit plasmodium and malaria parasites. This practice is currently in UK and hence a malaria-free status.
Mm.
Okay, all right. Thank you at Abu Spay.
Oh, thanks for that explanation.
You know we couldn't take the story.
Mm. Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir.
Morning, sir.
Good morning, Mr.
Oh, Mr.
Paladin.
Faladu. All right. Thank you so much. Please go ahead.
In 2018, when I traveled, a young immigration officer was said that this is about this country. It's not Nigeria, where you be seeing yourself. So it means you are not about this country. That is what really happened. I think you said two Indians was yes, get into the country legally.
Thank you so much, Mr. Falodin, talking about the legal immigrants that enter our country anyhow. Well, we allowed it. We allowed it and we are paying dearly for it. Oluwaseun Kikiola Okanlawon on Facebook is saying, good morning, Oluyole FM. Wish all responsible fathers all over the world happy Father's Day. This day too, it was yesterday.
That was yesterday.
I joined the conversation late from AKA Tusho. Oh, sorry. Hope you still... You're welcome.
Hello, good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
Morning, sir.
This is Haruna from Odoru Ogbomoso. Mr. Dianti, how was your night?
Aruna, you are welcome.
It was okay.
You are welcome. You are welcome.
Okay, no problem. I will not talk of sport this morning because you said we should just go through to the conversation.
Don't bother. Don't bother.
No problem.
Even though we had you lost, but don't worry. Don't worry.
I want to commend the Osun State Amotekun. Honestly speaking, they are trying, and I don't want them to relent. They should continue like that. That is one. On the issue of the Nigerian embassy in Ghana, you can see what we are saying. These people have already seen our loopholes. Since our nation is not in order, the small country, so-called Ghana, they are misbehaving to us. I think they must see the consequences of this, what they have done. God bless Nigeria. Bye-bye.
Thank you so much, Aruna. I really appreciate you. Olumide Michael Ojo on Facebook saying good morning. Okay, Ojedo Confirm Zakios also saying good morning. Adiola Sunday saying good morning. Tola and Dayo on deflection or defection, you meant, of Ondo Deputy Governor. APC should remember that what goes around will surely come around. They should remember the mass defection of PDP in 2014 by Senator Bukola Saraki and others. On demolition of Nigerian High Commission facility in Ghana, that is a dirty slap for Giant of Africa. Comrade Adiola Sunday from Shaki. Ajala Olada is saying, beautiful morning, sirs. I think Nigerian citizens deserve to be treated with more respect and dignity than what we're witnessing. Whom did we offend? Kò yé mi náà. Ìjà ló dé nínú ìjà ló dé ogun. I didn't get this. I thought you wanted to say Ìjà ló dé Orindo, but that's not what he wrote here. From Ajala Oladayo, Ogbomoso. We'll go back to the phone line.
Hello, good morning.
Hello, good morning, Dayo and Tola.
Good morning, Grandma.
Good morning, Grandma.
How was your weekend?
Very fine, ma.
Beautiful Grandma.
We thank God. Dayo and Tola, Dayo, why do you take paracetamol for other people's headache?
Don't mind me, mommy.
Eh?
Oh.
I know I jealous of me.
Ah, olórí odori ẹ̀mú ní Nàìjíríà dà ní ìsinyìí. All the anomalies within the government, don't bother your head, please.
Okay, ma.
Leave it to them. You know, in America, they used to write this is so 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 on the main road, one to 30 mph per hour. But if you ignore this, kill yourself. Eh? That's what they used to write. Therefore, if the government ignores all these things you have been telling them, let them do break Nigeria into pieces and see what happens. Thank you. God bless us.
So, Grandma, thank you, ma.
Oh, well.
Okay. All right. Matthew Olaleru saying, good morning, Dayo and Tola. As regards, I'm bandit. Okay. I'm the man in Ghana. Federal government should take drastic steps to curb this menace. Besides, federal government should be up and doing to avert strike in oil sector. Thanks. Yes, so from Milero. They've decried the whatever, but I hope we'll do something more.
Hello, good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
Good morning, sir.
Mr. Dayo and Tola, good morning.
Good morning, sir.
Good morning, sir.
Yes. I want to comment on this Ghana demolition of Nigeria embassy.
Okay, you didn't tell us your name and location.
My name is Asika Golam from Owode Ogbomoso.
All right, please go ahead.
Yes, God bless you.
Amen.
For you now to see that Nigeria is not a giant of Africa. We are super chicken. If not so, how could Ghana, how could an ordinary businessman, do you think Dangote can do that?
Super chicken.
You can do such in Ghana? If it was Baba Obasanjo, this thing would have happened. Please, I don't know why we are going to this country. We don't have government. God bless you. Thank you.
Amen. We have government and we are not super chicken.
Super, super chicken.
Even our football team is super good, super chicken.
Well, super chicken.
Isaac, no, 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 no.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
This is Comrade Adewale from Oshogbo.
From
Oshogbo.
Oshogbo. Okay, please go ahead.
Oshogbo.
This your program, I enjoy it very well. And the demolition in Ghana Student back on the Nigeria experiment, Nigeria government experiment. And according to Grandma, he said what they used to do in America, if they warning them and they didn't agree to it in Nigeria, then when they are going to they are going to know what will become Nigeria after their government. And the detention of the PDP to PDP by the deputy governor of Ondo State, at least Nigeria cannot see the difference between APC and PDP. That's what comes from the school. So thank you very much.
All right.
Thank you, sir.
Comrade Adewale is on Team Grammar. Okay. All right. Adekola Yoda on Facebook saying good morning. Okay. Atunde Ola on Facebook also saying good morning, Dayo and Tola. You can see how Nigeria became the laughing stock. They did in South Africa. Okay, nothing happened. Okay, they did this in South Africa, nothing happened. Now it's ordinary Ghana. Ghana is not ordinary, actually.
First record
So, yeah, but we should know our levels anyway. On no condition can anybody try nonsense with America. But when you put incompetent people in power, the country becomes the laughing stock at mercy of everybody. Good day. Incompetent people, who exactly are you talking about? Your opinion, Mr. Tundeola? We'll do for commercial break. Sorry. We'll come back to pick calls. Please don't go anywhere.
Inú mi o.
Andrews Bubbling Action Gently Susan brings you back to life.
Ṣé ọ̀nà ọ̀fun, àyà tàbí inú rẹ̀ ń gbóná ni? Inú rẹ̀ ń dàrú? Andrews Liver Salt ń gbógun ti inú kíkún àti àyà títa ní wàrà ń ṣẹ̀ṣà. Tí àyípadà kò bá sí lẹ́yìn ọjọ́ 2, lọ rí dókítà rẹ o.
Conversation with Dayo and Tola.
So glad to know you're there. We'll go back to the phone lines.
Hello, good morning.
Please stay away from your...
Good morning, Dayo.
Okay, better now. Good morning, sir.
Mr. Ajanaku.
Okay, Mr. Ajanaku, please stay away from your radio set. We can still hear feedback.
Mr. Ajanaku, stay away from your radio set.
Hello?
Okay, it's better now.
Okay, better now.
About on second, we all witnessed Mandela in South Africa, who was in prison for 27 years. He came on stage, left immediately after 4 years. What did our politicians want? You are in an office for 4 years, you taking to run another 4 years without achieving anything for the state. If we did not take care of ourselves, political offices won't be occupied by thugs, whereby they will go into the government to cut and cutlasses and chase people who are on seat out of that place. But Nigeria is becoming described as what? A jungle where anybody does anything he likes. Let's consider ourselves before we get to that stage. Thank you.
All right. Mr. Ajanaku shared his opinion there. But let's not get to the level of cutlass to please, let's not, so that it won't, we don't preach violence here. Let's not get to that point. But we'll keep doing our part. I think I feel his, I feel him. When you are hungry at some things, you want change.
And democracy has been beautiful, actually. A lot of things we couldn't do before under the military. I mean, we can, at least we can shout and we can.
We'll take one more.
Hello. Oh,
Hello?
Please.
Turn down the volume of your radio set.
Yeah, please. Good morning.
Good morning, sir.
Hello, good morning.
Yeah, my name is John from Ibadan.
Okay, Mr.
Okay, please go ahead.
John.
Yeah, I just want to speak on the demolition of our building in Ghana.
Okay.
You know, when I saw the pictures yesterday, I felt really, really terrible. I mean, I think Nigeria has been, I don't know what the foreign policy of our country is, but I think we have been too lenient and understanding, and this big, I think we want to say the father figure in Africa, it's not working anymore. We are not the father of Africa. We are not the biggest in Africa. But we don't have the biggest economy. We don't have the, we're just big in structure and in population. That's where it ends. So when people do things like this, we have to see the leadership wake up. I mean, it's unheard of. Whatever you have to do, you cannot go into, I mean, go and destroy the structure of another country in your own country. It's disrespectful. Thank you very much.
All right. Thank you so much, Mr. John. That's the way it should be. I mean, I hope we'll get back to the real normal, not this assault and effrontery on
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
My name is Reverend Babatunde from Lanlate.
Oh, Reverend. Thank you so much. Please go ahead, Reverend.
Yes, I want to comment on the issue of defection, especially the deputy governor of Ondo State. It is not good. You know that you belong to APC, and that was why you and the governor were elected. So now it's anxious to move from one party to the other. If you want to become, if the deputy governor wants to become the governor, he should have waited till another time, so that the party that allowed the two of them to rule in Ondo State will vote for him. So it is not good to defect. That means they are selfish. It is selfishness that make them to defect from one party to the other, which is not good. Reverend Babatunde from Lanlate.
Yeah, thank you so much.
Okay, thank you so much, Reverend. There might be different perspectives to this thing.
Definitely.
Some believe it's because he felt that the governor might not be picking him as his running mate again because they've fallen out. All right.
Hello, good morning.
Hello, good morning, sir.
Morning, sir.
Good morning, sir.
Yes, this is Ezekiel Omobayanji. I'm calling from Obama Ogbomoso.
Nice to have you. Please go ahead.
Love that.
I say it is time now to come home. It is time now to come home.
Go on, sir.
Okay, that's all. Mr. Ezekiel. Wow. Thank you so much. Are you telling Nigerians in Ghana to come home?
To come home. To come home.
Because I don't know. It's time to come home. All right. Ogundairo Olasumbo Shofolu on Facebook saying, good morning, DNT. Happy Father's Day to you too. If Nigerian building could be demolished without any hindrance, then those Nigerians living in Ghana should tread softly. No good record for our country anywhere. May God heal our land. From Ibadan.
That's another point there.
Akintola Jide same Sudan. Tola, good morning. Nigeria is a country where everything is possible. The foreigners live like kings in our country while we are being discriminated against outside Nigeria. GBA, Oli, Ati Ole, I don't know what that means, but who is Oli? Who is Ole here? Anyway, good government should do something. Oh, Dr. Jide Akintola from Ogbomoso. Okunlola Oladunni Dan, good morning. Arakunrin Oluseyi Apala Oluwa saying good morning, Mr. Dayo and Tola. Kudos to both of you. God will continue to uphold you. You enjoy your program. Okay, thank you. Oluwaseun Kiki Olaokanlawon, I think I took your comment a while ago. Honorable Godwin Ajasco Dolamali, you are welcome, Mr. Dayo and Tola. I do enjoy your shows. Honorable Ajagbe Godwin from Atipe. Thank you so much. Here in Ibadan.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
Akinshola Bello calling from Ogbomoso.
Nice to have you, sir.
See, I don't understand this our nation. Because why all these African people are treating Nigeria like this? Last time it was in South Africa. Now it's in Ghana. But why Nigeria's politicians or our leaders can't have anything that this thing is too much. Because they are looking at Nigeria as ridicule country. Because they know every time we try to travel to their
Oh.
Oh, that's from your hand. We might just be able to pick one more call.
Hello, good morning.
Good morning, sir. Prince Adeyemi from the line.
Good morning.
Oh, Prince.
Okay, Prince.
Go ahead, sir.
Yeah, on the issue of demolition of our structure in Ghana, it's very embarrassing, painful, and excruciating. It's me, we need to put our house in order in this country. We are nothing in another part of the country. Secondly, on the issue of Edo State again, yes, that's how it will be. That is episode 5. Let's wait for the next episode. On the issue of carpet crossing, said, I've said this. There should be a law that will prevent people from carpet crossing. But this country, the people that made laws in this country, they make it very ambiguous for us. That's why things are going on like that. That's my submission. Good day. God bless you. Thank you very much.
All right, thank you. Thank you so much, Prince Ade. That will be the last call today. Facebook, I can't take all these comments. Hey, okay, let's see how many we can quickly rush through. Smile Lukman say good morning. Wisdom Adebisi Olawi say good morning. I think Nigeria has been hacked by fraudsters.
Okay.
Oh.
We, the owners, citizens, should wake up and get Nigeria back by voting wisely and forget party, party, party. From Ilero. Thank you so much. I thought I was going to talk about Nigeria website, because actually if you type www.nigeria.com now, you'll be surprised what you see. Good morning, Mr. D and T. Well done. Okay, thank you. That's Kayode Olaoye. Abioye Joseph, thank you. Adeyemo Adesina, thank you. Agbomojo Olewa, thank you. Samson Opala, thank you. I'm sorry we cannot take your comments. We are out of time. Sir David from Ogbomoso, Chris Kenneth Faladun Kumakwa Yolodo, Aruna from Odoru, Grandma from Ilorin, Isaac Agbola, Comrade Adewale from Oshogbo, Janoku from Apomu, John from Ibadan, Reverend Babatunde from Lanlate, Ezekiel Omobayaja from Oshogbo, Akinshola Bello Ogbomoso, Ezekiel Omobayaja from Ogbomoso, Prince Aderemi also from Ogbomoso. Thank you so much for today. Boluwaji is in the studio. We hand you over for those who want to do sport banter. You can start now. Till tomorrow when we come your way, I remain Oladayo Ogunbowale.
And I'm Tola Teriba.
Up next, Sport Tidbits.
CG the Hitmaker.
Good morning, Ibadan. Good morning, Oyo State. Good morning, Nigeria. Time check at 7:30 a.m. And it's sport time right here on Oluyole 98.5 FM. You know, we are the Trailblazers. We're the pride of the nation. And of course, we're transmitting live and direct from Ile Akede Orita Bashorun, Ibadan. It's another beautiful Monday and good to have you join us this lovely day. Quite a lot to talk about from the world of sport this lovely morning as Boluwaji Ogunmola is here once again to bring you up to speed with all the happenings and making the rounds in the beautiful world of sports, bring you the latest, the hottest, and the juiciest news from the world of football to tennis to basketball. Name it, I've got you covered this lovely morning, including updates from the Nigerian Professional Football League as club owners, all the 20 club owners in the Nigerian Professional Football League met yesterday and came up with a resolution as regards how best to end the current NPFL season. Well, I will be discussing that with you on the show this lovely morning, as well as doing a review of all that happened across Europe over the weekend. Yes, what did your club serve you at the weekend? Was it a sweet jollof or a sour beans or even white rice? We get to discuss that on the show this lovely morning, as I have a lot of exclusive to dish out to you on the Spotted Beat this lovely morning. Don't forget, you can join us anywhere you are on planet Earth. Just visit www.bcos.tv/listen or check us out on Facebook and Twitter as we are currently streaming on both social media platforms. Once again, my name is Boluwaji Ogunmola. Let's start from the local scene. Following the different submissions and counter views of stakeholders as regards the conclusion of Nigerian Professional Football League yesterday, club owners in Nigerian Professional Football League of all the 20 clubs met to discuss how best to conclude the season that has been halted due to COVID-19 pandemic. While it was ratified, and of course it was agreed actually yesterday that there will be nothing like a Super Six, although one of the clubs actually voted to have a Super Six, but 17 clubs actually voted that the league be cancelled. And you ask, how are we going to arrive at teams that will represent us on the continent next season? Well, it was agreed that we should end the season on a points per game average ratio, and that's how best they think that we can have the top three teams that will represent us to other clubs, including Akwa United and Lobi Stars.
Actually abstained from voting yesterday. Let's take a look at all the 17 teams that voted in favor of the cancellation of the league. Akwara United, Kano Pillars, Katsina United, Jigawa Golden Stars, Adamawa United, Wikki Tourist, MFM Football Club, Sunshine Stars, Enyimba, Warri Wolves, Abia Warriors, Nasarawa United, Ifeanyi FC, Dakkada International FC, Heartland FC, Rivers United, and Plateau United. And of course, from the meeting also, they said there will be no relegation. And of course, it looks like nothing will happen as far as promotion, but wait for club owners in the Nigerian National League, the second tier of Nigerian football, to come out with their own suggestion on how best to end the NPFL season. But as we speak this morning, that's the situation as far as Nigerian League is concerned. Moving on this morning, let's get straight to the camp of Warri Wolves, where former Warri Wolves forward Abu Aziz has called on the club for owing players over 3 months' salaries in a series of messages that he posted on Twitter. Some teams in the NPFL, including FC Ifeanyi Ubah, Sunshine Stars and Warri Wolves, not forget Heartland FC and Katsina United, are owing players, with Ifeanyi Ubah FC are failing to pay their own players and staff in the last 6 months. The former Enyimba and Enugu Rangers forward in his tweet appealed to the club to honor his contract by paying his salary and that of his former teammates. In his tweet, dear Warri Wolves FC, kindly take a minute to imagine how the players have been coping or making ends meet at home since the pandemic without their salaries. This is actually a cry for help to appeal and beg for our salaries to be released. We have families out there. We have ourselves to take care of. We have bills to settle. We have problems to sort out. However, chairman of the club, that's Mozeto, says arrangements have been made to settle all the outstanding salaries. Let's hope that they will do so, because these players are human and they've got families as well. Moving to female football this morning, where the home kit of Super Falcons at last year's World Cup in France has been nominated for Best Jersey at the tournament. This was announced on FIFA's Women's World Cup verified Twitter handle yesterday. The Super Falcons home kit was selected alongside that of Austria, Norway and Germany. FIFA tweeted that the jersey were mentioned the most during the World Cup and decided to ask fans to choose their favorite in a poll on their Twitter handle. After the conclusion of the vote, the jersey with the biggest percent will be declared the winner. All right, moving on, let's talk about this rather new sport in Nigeria we call curling, that is only 3-year-old in Nigeria. Well, the capital of Cross River, that's Calabar, in the South-South zone of Nigeria, is set to house Africa's first ever facility for curling, according to the president of the federation, as Nigerian Curling Federation, Mr. Daniel Damola. He says construction on the ice rink in Calabar has started, with the project being in its early stages. While featuring on BCOS TV flagship sport program, Saturday Breakfast Sports on Saturday, Mr. Damola disclosed that the project, when completed, will have two ice facilities, one for curling and the other for other ice sports like ice hockey, bobsled, and many more. The president of the Curling Federation hinted that the facility is expected to be completed, all things being equal, next year, December 2021. And of course, he also, when I asked him why the choice of Calabar, he actually gave us so many reasons, three reasons actually. But of course, I will get to listen to Mr. Demola on the show. Demola on the show this morning, talking to us about why the choice of Calabar for curling a facility in Nigeria.
Three things come in mind, my brother. First, traditionally, ice is meant for a cold region. There are two locations we scouted for, Port Harcourt and Cross River. But the Port Harcourt terrain wouldn't suit the kind of facility that will enable the ice to remain so when playing. So the Calabar region was the only weather we've studied to see that, okay, this is going to fit into our plan. That's why we chose Calabar. Secondly, as well, presently in the country, you see how things are going concerning the issue of COVID-19. Yes, nobody has control over it, but the state was able to manage it. That shows the uniqueness of that state. Then the third plan was the security and then the tourism aspect. We all know that Cross River is the capital tourism of Nigeria. So that is the point three, again, making Cross River, Calabar, The choice of destination for coiling facility in Nigeria.
That was Mr. Damola on Saturday Breakfast Sports last Saturday. Last year, Nigeria made history as the first African country to feature and win a match at a World Championship when her representative Tijani and Susan Cole defeated their French counterpart at the event in Norway. Moving on this morning, let's continue with the Olumide Oyedeji series, and today on episode 6, where Nigeria's longest serving D'Tigers captain Olumide Oyedeji speaks on what inspired his foundation. Don't forget, he has a couple of foundation, a couple of works that he's actually doing, and of course, he's got this message for us, speaking on why and what actually inspired his foundation.
The part of this foundation was my covenant, my desire and questions that I has from God, that God gave me answer. So that I want to bless people, I want to use, I want to serve to life. I'm a person that I love giving back to the community. So because when I saw what happened, the way I grew up, I never wanted any other. I tried to use my life to inspire others, for them, for self-belief, dedication, desire, perseverance, discipline, hard work. That there's no shortcut to success. So that was why in the year 1999, I started 2000, when I was, the person who actually inspired me was Dikembe Mutombo. So I saw Dikembe, he built hospital for his people. And I'm like, wow, I don't have money to be hospital. I didn't make that much money. I don't make money to be a hospital, but inspired me other ways of life. So that was why I just started with Olumide Youth Foundation in year 2000. I said, let me use basketball as a tool, you know. So
Tomorrow on episode 7 of Olumide Oyedeji, he will be breaking down his foundation to us, so you can afford to miss tomorrow's episode of the Olumide Oyedeji series. Moving to tennis this morning, Grigor Dimitrov yesterday said that he has tested positive for COVID-19 after pulling out of an exhibition tournament which featured world number 1 and Novak Djokovic last week. According to his Instagram post, I want to reach out and let my fans and friends know that I've tested positive back in Monaco for COVID-19, and that's according to Grigor Dimitrov. Last weekend, Dimitrov took part in the Adria Tour event in Belgrade with Djokovic, world number 3 Dominic Thiem, and Alexander Zverev, ranked 17. He also played in the second leg of the Balkans tournament in Zadar on Croatia's Adriatic coast on Saturday. However, he withdrew after losing to Borna Coric, complaining of feeling unwell. Moving to basketball, where the Chinese Basketball Association League actually resumed on Saturday behind closed doors after a 5-month break caused by COVID-19 pandemic, just as the country battles a new cluster of infections in Beijing, China. There was a moment of silence at the arena just as the CBA became the first major sports league to restart in China, where the deadly virus emerged last year before spreading worldwide. Back to the world of football this morning, a couple of games were played across Europe. Let's start from England this morning, where Everton came closer to securing their first Merseyside derby victory in more than a decade, but had to settle for a point against the Premier League champions-elect Liverpool at Goodison Park. Liverpool, who now need 5 points to secure, to be sure of top spot, can still clinch their title, their first title in 30 years against Crystal Palace at Anfield Stadium on Wednesday. But only if Manchester City fail to beat Burnley at the Etihad Stadium on Monday. What about Chelsea? Chelsea boosted their hopes of Champions League football next season by coming from a goal down on their return to Premier League action to beat Aston Villa by 2-1 at the Villa Park. After dominating the majority of The first half, Frank Lampard's side found themselves trailing at the interval. When firmly against the run of play, Conley House tapped home from a close range in the 43rd minute to send Villa into the break with a shock lead. However, the visitors responded with two quick-fire goals as strikes from substitute Christian Pulisic and Olivier Giroud completed the turnaround to secure all 3 points for Chelsea. Let's take a look at other games played at the weekend in the Premier League. A couple of interesting games starting from Friday. Yes, on Friday, when we had the big one at the Tottenham Hotspur Stadium, where Manchester United and Tottenham played out a 1-1 draw. Also, let's take a look at other results of the weekend in the Premier League. Norwich City lost at home to Southampton by 3-0. Watford and Leicester City played out a 1-1 draw, while Brighton defeated Arsenal by 2-1. Wolverhampton Wanderers defeated West Ham by 2-0. Crystal Palace were 2-0 better than Bournemouth. And yesterday, Newcastle defeated Sheffield United by 3-0. Aston Villa lost at home to Chelsea by 2-1. Last game of the day yesterday, Everton and Liverpool played out a goalless draw. Let's go on this quick commercial break, and when I return, we'll be picking your calls. Share with me what your team served you at the weekend.
Inú mi ò.
Andrews Bubbling Action Gently Susan brings you back to life. Andrews.
Ṣé ọ̀nà ọ̀fun, àyà tàbí inú rẹ̀ ń gbóná ni? Inú rẹ̀ ń dàrú? Andrews Liver Salt ń gbógun ti inú kíkún àti àyà títa ní wàrà ń ṣẹ̀ṣà. Tí àyípadà kò bá sí lẹ́yìn ọjọ́ 2, lọ rí dókítà rẹ o.
Oluyole 98.5.
The number remains the same, 080 55 00 9850. Just like Chelsea, will serve their fans as sweet jollof rice at the weekend. Liverpool serve their fans white rice, while Arsenal serve their fans a very sour beans at the weekend. Hello, good morning.
Hello, good morning.
Good morning. What's the name and where you calling from?
I'm speaking from Ogbomoso. I'm Isaac Agbola.
All right, Agbola. Yes. What did your club serve you at the weekend? What did your club serve you?
Yes, we play goalless, we play 1-1 draw.
Okay.
I'm a Man U fan.
Okay, that's manageable for you, right?
I was a little bit happy, but I know our next game, I'm going to defeat our opponent.
It'll be better. All right, thank you very much. That's a Manchester United fan saying that his club served him white rice at the weekend. Don't forget, Premier League action continues tomorrow. Actually continues today as Manchester City will take on the Burnley Football Club, and tomorrow we'll have a lot of games also in the Premier League. Who do I have here? Who do I have here? All right, we lost that. Let's move straight to Spain this morning as we also recorded a couple of interesting results. Yesterday, Valencia defeated Osasuna by 2-0. Celta Vigo defeated Alaves by 6-0. Atletico Madrid got the better of Valladolid 1-0, while Barcelona and Sevilla played out a goalless draw at the weekend. And of course, Real Madrid also were in action yesterday. 3-0, they defeated Valencia. Hello, good morning.
Hello, good morning.
What's your name and where are you calling from, brother?
This is Abiola from.
Abiola, you're my winner from last week, right?
Yeah.
All right, don't forget to reach out. Just get in touch with us on this. You know our number, right? 0815 669 5449. I will call out the number again. All right, what did your favorite club side serve you at the weekend?
The match against Chelsea and Aston Villa.
Oh, you're a Chelsea fan.
Yeah.
They serve you good jollof rice.
Yes. But they come back.
All right. Congratulations to all Chelsea fans. It was a sweet victory for them, no doubt about it, at the weekend. Just like I said, I was saying, Real Madrid defeated Valencia by 3-0. And Alaves got the better of Real Sociedad by 2-0. And action continues in La Liga later tonight, where Villarreal will take on Sevilla. Leganes will also slug it out with Granada later today. And of course, Italian Serie A resumed at the weekend also, as we also recorded a couple of interesting results. Atalanta defeated Sassuolo yesterday by 4-1. Verona and Cagliari played out a 2-1 result over the Verona won that particular encounter, while Torino and Parma played out a 1-1 draw. And on Saturday, Juventus got better.
Well, looking at games that will be played later on today, we would have Lecce taking on AC Milan, Bologna slugging out with Juventus, and Fiorentina versus Brescia. Also in the Bundesliga, we also had a couple of games also played over there. But don't forget, Bayern Munich are already champions over there. But despite being champions over there, they defeated Freiburg by 3-1. Dusseldorf and Augsburg played out a 1-1 draw, while FC Cologne and Eintracht Frankfurt also played out a 1-1 draw in the Bundesliga. All right, to my winner from last week, Abiola, reach out, get in touch with me on 0815 669 5449 to redeem your prize. And on Fans Forum later this afternoon on BCOS Television, I'll be joined by number one table tennis player in Africa, Egyptian Dina Meshref, will be on the show at 2 p.m. You can afford to miss today's show on BCOS Television. Don't forget, you can enjoy it on GoTV channel 105, StarTimes on channel 113, and online at www.bcos.tv/live. Well, that ends the show this lovely morning. Big thanks to everyone who's in part of today's production. Bigger thanks to you and you for listening, and of course to all those who are called also, thank you very much. Till tomorrow when the show returns, my name is Boluwaji Ogunwala, and do have a lovely day and stay safe.
98.5 FM, Oluyole 98.5 FM, 98.5 FM. 98.5 FM, Oluyole 98.5 FM, 98.5 FM.
18 years still on Oluyole 98.5 FM. Time for the commercial belt.
If you want big grace, nothing's gonna stop you now. As long as you're in charge with Great Nigeria Insurance PLC. Your greatness is now. Conquer fear from losses or any form of hindrance from achieving your greatness. With a wealth of experience in insurance and financial matters, an array of life and general insurance products, motor insurance, fire and special perils, burglary, goods in transit, marine, and a lot more. For further information, please call 23413429161 or send an email to info@greatnigeriaplc.com. Great Nigeria Insurance PLC, for assured commitment.
So I don write jollof rice, fried rice, pounded yam, egusi, chicken.
Rice and stew, jollof rice.
Aunty Nurse, welcome.
Ah! Thank you. All this plenty plenty kind food wey una dey call so, na wetin we go chop for the naming be that?
Yes, so aunty, our party no be small one o.
See enjoyment. No be small. You see, mama baby, the same way wey we get different kind of food, na so we get different kind of childbirth spacing methods o. Childbirth spacing go make your belle sweet well well and your body too, e go tanda gidigba. Anyone wey you choose good for body and you go fit trust am.
Aunty Nurse, my Jasper don dey talk about am o, but me I dey fear.
See, no culture or religion wey no dey support anything wey go make life better. Make you and your Jasper come when una ready. I go dey wait for una o.
Okay.
No forget say anyone wey you choose for childbirth spacing matter dey safe and you fit trust am. Oya waka go any health center wey get the green dot logo to get full informate on childbirth spacing services. This message na the Federal Ministry of Health and support from American people carry am come.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000 Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Bàbá olówó ètò owó nǹkan. Kéèyàn ó jókòó tẹ́tẹ́rẹ́ kò tára ohun tí ń ṣe ni. Ìgbìyànjú ni kẹ́dà ó gbà. Iléeṣẹ́ Jitales International Empowerment, Poverty Alleviation and Self-Reliance ló ti ṣe àgbékalẹ̀ ètò ìrónilágbára lẹ́lẹ́kàǹkà àti láti yọ̀yàn kúrò nínú ọ̀fìn àìrówóná dẹni tí yóò lè dádúró lórí ọwọ́ ẹ̀. Bọ́ bàtà tí òró tó olùtí ọ̀yọ́ tó wá dàbí ẹni pé ọ̀nà dórí ọ̀pẹ fẹ́ pin. Má hanra rẹ lé mọ̀. Kàn sí Jitales International fún ètò ìrónilágbára kí wọ́n náà rọ́wọ́ họrí. Ẹ̀wẹ̀, ẹ̀ka Jitales International ó sì dúró lórí à ń pèsè pure water machine, ice block making machine, nylon machine, palm oil mixer digester, palm kernel cracker àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbìyànjú kàn sí Jitales International tó wà ní first floor, White House, Ring Road, Roundabout, Àgọ́ Tẹ́lọ̀, Odò Ọ̀nà, Ìbàdàn. Ẹ̀ka wọn wà ní Abẹ́rẹ́, opposite Government Secretariat, Gbọ̀ngàn Òṣogbo Road, nípínlẹ̀ Ọ̀ṣun, Lábẹ́òkúta, opposite Total Filling Station, Àdátán, Ìbàdàn Road, Abẹ́òkúta. Telephone 0056046055. Email address jitales@yahoo.com. Jitales International, níbẹ̀ kò yẹ kambuso.
Bàbá olówó ètò owó nǹkan.
Ẹ gbọ́, kí ló wà nínú ká fi tìpátìkúùkù bóbìnrin lò pọ̀? Ewu ni o, aburú ni, àbùkù sí ni, kò dáa, ọ̀nà tààrà dọ́gba ẹ̀wọ̀n sí ni. Ìbàjẹ́ ọjọ́ kan wọ́n ní ọ̀tán lógún ọdún o. Jáwọ́ nínú àṣà bí bá a kọ tàbí abo lò pọ̀ ní tipátìkúùkù, pàápàá àwọn ọmọbìnrin kéékèèké, kò dáa rárá o. Má ti ṣẹ̀ sí òfin Ọlọ́run àti tàwùjọ kí o má bàa kàn nínú yọ. Má dán wò, òfin bẹ, ìjìyà sì wà lórí gbogbo ọ̀bàyéjẹ́. Iléeṣẹ́ ọ̀rọ̀ obìnrin àti tamúlùdùn níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń ṣèkìlọ̀ pàtàkì yìí o.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 98.5 FM Ibadan. Agilete 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè-Ògùn 96.3 FM Alaga. For inquiries and patronage, please call 081 52 71 9250. 081 52 71 9250. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Ṣèyí Mákindé, gómìnà yín ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣeun, ẹ kú àfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú ìjọba. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká sá fún ohun gbogbo tó lè jẹ́ kí á lùgbàdì àìsàn kòró yìí, COVID-19. Mo bẹ̀ yín ni ẹ máa fi àdúrà ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ nígbà gbogbo. Ìtẹ̀síwájú Ọ̀yọ́ òun ni ká jẹ́ kó jẹ wá lógún o. Ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa àti gbogbo àwọn mọ̀lẹ́bí wa. Ẹ yóò máa ju wa ṣe o. Ẹ lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín, Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bàbá, ìjàmbá ṣọlẹ̀ ó ń lé tají o.
Bíbó.
Abẹ́ ẹ̀ tí ì gbọ́ pé gbogbo tolórí tẹlẹ́mù ilẹ̀ Yorùbá ló ti fẹnu kò pé ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ti gbogbo wa ní lílẹ̀ Yorùbá. Èmi Àmọ̀tẹ́kùn, ẹ̀yin náà Àmọ̀tẹ́kùn.
Èmi náà ti gbọ́ bẹ́ẹ̀ pé náà ti gbórí ilé fẹ́jú oró tí ń fọ mọ̀gàmọ̀gà lédè ìṣọ̀kan Yorùbá dénú.
Ṣùgbọ́n bàbá, wọn láwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn yìí, wọ́n ní kò sọ̀rọ̀ à ń lò mọ́, wọn ò ní làdá bẹ́ẹ̀, wọn ò sì gbọ́dọ̀ lókun mọ́ bóun ó ti wá mọ̀ ṣe é.
Ẹ ṣe bí wọn náà mọ̀ pé ń bá ti dúró tolódùmarè ohun gbogbo lóní.
Ẹ a mọ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣáájú láti gúnyán dolóró láti sẹ̀bẹ̀dẹ̀ lókù àti mọ̀ pé pákọ̀kọ̀ kì í jiyàn àti wó lórí lọ.
Bíbó bàbá.
Ẹ Olódùmarè ti ṣílẹ̀kùn fọ́jọ́, òmìnira ti ṣílẹ̀kùn fọmọ tuntun, ọjà òrà ti ṣílẹ̀kùn fọ́ọ̀nìrìṣà.
Ọ̀ṣẹ́ rẹ tẹ ti ṣílẹ̀kùn fúnre Yorùbá nù, ọ̀rọ̀ yín ti yé mi.
Gbogbo ọmọ Yorùbá ló gbàjà fámọ̀tẹ́kùn, ààbò ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ yẹ̀.
Rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
Láàrin ọdún kan, ọwọ́jà àṣeyọrí gómìnà ti tàn ká kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́ títọ́ lórí tẹlẹ̀mù ní ìpínlẹ̀ yìí sì nímọ̀lára ìdàgbàsókè, ìlọsíwájú àti ìrónilágbára láàrin ìlú. Wàyí o, ó wá tó àkókò láti mọ ẹ̀rọ kan yín bẹ́ẹ̀ni tí Ọlọ́run kọ́ kọ́kọ́rọ́ ìṣàkóso ìpínlẹ̀ yìí lé lọ́wọ́ gẹ́gẹ́ bí gómìnà ẹnjiníà Ṣèyí Mákindé ṣe ń tu àwọn iṣẹ́ ìríjú rẹ̀ láàrin ọdún kan lẹ́sẹẹsẹ. Ẹ̀yin ènìyàn àtàtà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá ní àǹfààní láti bá gómìnà ìpínlẹ̀ yìí sọ̀rọ̀ nípasẹ̀ àwọn ojú òpó ìkànsára ẹni ti ìpínlẹ̀ yìí lórí bí ìṣàkóso tó wà lóde báyìí bí yóò tún sì lè sìn yín sí dáadáa àti mímú àlá àti mú ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ní ipò aṣíwájú nínú ìdálé iṣẹ́ sílẹ̀, ìdàgbàsókè àwùjọ àti ètò ọrọ̀ ajé nílẹ̀ Áfíríkà ṣẹ. Èyí làwọn ojú òpó ìpè tẹ́ ti lè fi èrò ọkàn yín hàn: 08136203628, 08103956078, 08086546152, 08024794712, 07084121832, 08165824798, 09071805608, 09048496819, 09040167922 àti 07030453721 9. Ìgbàkigbà tí ẹ bá ti pe àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, àwọn kan ti wà ń bẹ̀ láti gbọ́ èrò ọkàn yín.
Olúyọ̀lé FM òǹjalala òǹjà tòrótò Olúyọ̀lé FM ó kilẹ̀ létí. Olúyọ̀lé FM ó bára dọ́gba kì í rìn sìn bí ọmọ àwélé ó já gàràgà ní fara olùkọ́yin ètò tó ń ti ròyìn ní yùngbà yùngbà ajídára bí ìsù ẹ̀lú fíkà fábẹ́lá tẹ̀ 98.5 FM ìkòkò ọbẹ̀ fún gbogbo ẹlẹgbẹ́ tó kù máa gbọ́ lọ.
Aago 8 ti lù lórí ìkànnì yìí, Olúyọ̀lé 98.5 FM. Àsìkò ti tó báyìí fún ètò yín, ètò wa, Elétí Ọ̀fẹ́. Ẹ máa bá wa ká lọ.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lẹ́ni o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí mi ò lè jò ń lò fọ́nrán yín ní tolúkọ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn.
Àná tí ń ṣe ọjọ́ 21 nínú oṣù kẹfà, òun náà ni ó jẹ́ àyájọ́ ọjọ́ àwọn bàbá. Àwọn bàbá, ṣe mọ̀ pé bàbá yàtọ̀ sí bàbá, kìí ṣe àwọn abímọ́wò, àwọn bàbá rere, Àwọn bàbá tí wọ́n sọ ẹrù èèyàn méjì di tẹnìkan ṣoṣo. Àwọn bàbá tí wọ́n ń ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn bàbá tí wọ́n fi ń ṣàdúrà fún bàbá. Àdúrà mi fún gbogbo orúfẹ́ ẹ̀yin bàbá bẹ́ẹ̀ láàárọ̀ yìí ni wípé iṣẹ́ tẹ́ ẹ ṣe lórí ìdúró, ẹ ní jẹ èrè rẹ̀ lórí ìdùbúlẹ̀ àìsàn láṣẹ Èdùmàrè. Ẹ̀tọ́ yín lọ́wọ́ àwọn ọmọ yín pẹ̀lú ìrọ̀rùn lọ́lọ́run ó fi yọ̀ǹda ẹ̀ fún yín. Ọ̀tọ̀ ni pé ká tọ́ ọmọ, ọ̀tọ̀ ni ká jẹun ọmọ. Torí pé a fẹ́ jẹun ọmọ yìí ò túmọ̀ sí pé a fẹ́ wojú ọmọ ká tó jẹ. Ẹ̀tọ́ ẹni ni. Oúnjẹ ọmọ ò wá ní korò lẹ́nu yín nígbà tí iṣu ọmọ bá jiná jẹ fún yín. Mo kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ láàárọ̀ yìí níbi gbogbo tí ẹ bá gbé ní orí ọ̀fẹ́ láti máa gbọ́ Elétí Ọ̀fẹ́ lólúyọ̀lé FM 98.5. Bó ni ṣàlàáfíà ni, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ti òpin ọ̀sẹ̀, àsìkò ti ìbẹ̀rẹ̀ iṣẹ́ ti ọ̀sẹ̀ yìí. Àdúrà mi ni pé ọ̀sẹ̀ yìí yóò sàn wá sí rere, ìdáwọ́lé wa yóò sì yọrí sí ayọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ ẹ̀yin pàdé yín tòótọ́, Fúnkẹ́ Táíwò Ọláoyè, òun náà ni mò ń kí yín wípé ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, àjìrèbí.
Bẹ́ẹ̀ lèmi náà ń kí wa wípé a kú ojúmọ́. Ọjọ́ ajé tuntun míì rèé, ọ̀sẹ̀ tuntun míì òun náà la tún mú yìí. Gbogbo àfojúsùn wa pátápátá ní rere òun náà ni ó wá sí ìmúṣẹ. Àdúrà mi níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa lórí ètò yín, ètò Elétí Ọ̀fẹ́, òun náà ni wípé bá a ṣe ń jáde lọ lóòrọ̀ tòní, ire owó, ire ọmọ, ire àìkú, baálé ọ̀rọ̀ kó máa wá wa rí. Gbogbo bá wa ṣe ń fẹ́ pátá òun náà ni ọba òkè ni ó gbà bẹ́ẹ̀ fún wa. Ní ọjọ́ ajé, kọ́lọ́ Elédùmarè kó jẹ́ kára jẹ́ jẹun, kájé wá wa rí, kájé bá wa gbé, kájé bá wa ṣọ̀rẹ́. Gbogbo bí tó dàbí ẹni wípé ó kù díẹ̀ káàtó fún wa lọ́sẹ̀ yìí, tẹ̀ bá ti nígbàgbọ́, Ọlọ́run Elédùmarè yóò bá àìní wa pàdé. Ó di àdúrà, ẹ̀yà gbẹ́tọ̀ àdúrà mi kẹ̀fì bọ́jú, kẹ̀fì ọwọ́ ẹ̀ kẹ̀fì bọ́jú. Olúyọ̀lé FM 98.5 òun náà ni a ti ń kí yín o káàbọ̀ sí orí ètò Elétí Ọ̀fẹ́. Bákan náà ni a tún wà ní Ajílété FM 92.1 àti Òkè Ògùn FM 96.3. Àwa náà kọ́, Ọlọ́run ọba ló ń fún wa ṣe. Tí kàn ní kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ ká jọ gbádùn ètò ọ̀hún lákọ̀tun fún tàárọ̀ tòní. Ẹ kúkú ti mọ̀ wípé kókó kókó òun la kọ́kọ́ fi ń ṣìde ètò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó wa.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, kó tó di pé a bọ̀ sí orí kókó, mo kí yín pé a kú ti àtànámọ́ni, torí wọ́n ní abátìrí rẹ̀ tó tó ìjọ mẹ́ta ẹ̀kú àìtì báyìí, òun náà ni à ń kíra ẹni. Bóò ní gbogbo lé ńkọ́,
Ẹ ṣé àdúpẹ́ o.
Ṣé dáadáa ni?
ṣé ara ti Ọlọ́run ṣeun.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Bó o ní gbogbo ara o.
Ẹ ṣé, káàárọ̀ ẹ̀yin alẹ́, mo kí gbogbo wa o. Àwa táwọn ìpele tí ọ̀fẹ́, ẹ ṣé o, tí ń la ṣe afẹ́ràn yẹn o. Ẹ ṣé gan, ẹ káàárọ̀.
Ẹ sì mọ̀ pé kókó náà ni a fi máa ń ṣìde ètò. Àwọn kókó eléyìí tí a ní fún yín láàárọ̀ yìí náà ló wí báyìí wípé
Ìjọba àpapọ̀ ní 55,031, èyí 55,031 àwọn òṣìṣẹ́ elétò ìlera ni wọ́n ti rí gbà lára owó tó lé ní bílíọ̀nù 4.5 náírà, èyí ₦4.6 billion, ti ṣe àwọn owó àjẹmọ́nú ewu ẹnu iṣẹ́.
ṣé wọ́n ní aráalé ní ìmọ̀lámòdì wèrè lára àtà pé Buhari àti Lawan ń ṣèpàdé papọ̀ lórí làásìgbò ojoojúmọ́ tí ò jẹ́ kí ẹnu ó sìn lára ẹgbẹ́ òṣèlú APC jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà.
Àbẹ́ ẹ̀gbọ́, pẹ́pẹ́yẹ ó pọnmọ tí tòlótòló sì yìnbọn dí lẹ́gbẹ́ òṣèlú APC àti ìpínlẹ̀ Èdó pẹ̀lú bẹ́tò ìdìbò abẹ́nú fún ipò gómìnà nípínlẹ̀ ọ̀hún ó ṣe wáyé lónìí.
Nígbẹ̀yìngbẹ́yín, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo pàpà kọ̀wé yọ ara rẹ̀ kúrò lágbo ẹgbẹ́ òṣèlú APC ló bá sá sábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú PDP lójúbámọ́.
Lórí ìwà ṣekúpani nípakúpa àwọn ọ̀dọ́ lápá àríwá ilẹ̀ yìí dẹ̀bìrú àwọn olóṣèlú o.
₦4.6 billion lápapọ̀ iye owó tíjọba àpapọ̀ san fáwọn òṣìṣẹ́ elétò ìlera Bíi 60,000 làwọn dókítà bá ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn àwẹ̀ o.
Àjọ NAPTIP rán àwọn òṣìṣẹ́ rẹ̀ lọ sí ìsinmi kànńpá torí pé wọ́n kẹ́fì wípé méjì lára àwọn òṣìṣẹ́ ọ̀hún ní ìfarakínra pẹ̀lú obìnrin kan tó ní àrùn COVID-19.
Àjọ SERAP wọ́ iléeṣẹ́ ètò ìlera àti ibùdó tí wọ́n gbé mójútó àjàkálẹ̀ àrùn nílẹ̀ yìí lọ sí ilé ẹjọ́ fún pé wọ́n kọ̀ láti nà tán lórí àwọn owó tí wọ́n ń rí lórí ọ̀rọ̀ àrùn COVID-19.
Ìpínlẹ̀ Èkó dá àwọn aláìsàn COVID-19 55 tára wọn ti yá dáadáa sílẹ̀ nílé ìwòsàn kí wọ́n máa lọ sílé.
Fẹ́mi Gbàjàbíàmílà gbóṣùbà ẹ̀kárẹ̀ láì fáwọn dókítà oníṣègùn òyìnbó pẹ̀lú bí wọ́n ṣe ṣẹ́wélé ìyanṣẹ́lódì aláìní gbèdéke wọn.
Igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo fẹ́gbẹ́ òṣèlú APC ti fẹ́gbẹ́ òṣèlú náà sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní àmọ́ṣá òun ò fi ipò òun sílẹ̀ o gẹ́gẹ́ bí igbákejì gómìnà.
Ààrẹ Buhari ní àyàn àti ẹ̀mí ìfọkànsí ló jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà jàjàbọ́ kúrò lọ́wọ́ ogun rọmọlápá rọmọlẹ́sẹ̀ ọlọ́gbọ̀n ọdún tó ti ń bá a fínra.
Èèyàn méjì jáláìsí, tọ́pọ̀ míì sì farapa nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ epo tó búgbàmù lójú ọ̀nà Èkó sílùú Ìbàdàn.
Àfi bí ìgbà tí wọ́n bá pagbo fún àwọn alágbára méjì tó fẹ́ jà lọ́rọ̀ rí o nígbà tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo àti kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ náà gbéná wojú ara wọn nínú ilégbèé ìjọba. Kí ló dé? Ẹ gbọ́.
Ìkànlẹ̀ fọ́ọ̀mù o, bóyá kẹ́ ẹ mú tẹ̀ ń ṣe nípa gbígbájúmọ́ iṣẹ́ yín bó ṣe yẹ tàbí kẹ́ ẹ rí pípọ́n ojú ìjọba. Lawan ló sọ bẹ́ẹ̀ fáwọn lọ́gàálọ́gàá níléeṣẹ́ elétò ààbò ilẹ̀ yìí.
Èmi ò mọ ohunkóhun nípa bí àwọn òṣìṣẹ́ elétò ààbò ṣe ní Agboola Ajayi kò ní jáde kúrò nínú ilégbèé ìjọba o. Gómìnà Akérédolú ló wí báwọn.
Iye àwọn tó ti lùgbàdì àrùn COVID-19 lórílẹ̀‐èdè yìí ti wọ 2,224.
Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Rivers ti ní kí Honourable Victor Gideon lọ́rọ́ kúnlé o fún pé ó ń bẹ́ ó ń tọ ọ̀yà ni ó fẹ́ máa mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ṣóyè ẹ̀ṣá tinú adé tí wọ́n bá ní Puma ní ẹ́ ṣó mọ̀ túmọ̀ ẹ̀.
Èyí ò sì gbọ́dọ̀ mọ ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́.
Tọ̀.
Àwọn obìnrin nípínlẹ̀ Akwa Ibom fẹ̀hónú hàn tako ìwà ìfipábánilò.
Orin àwáyìn ọ́ òun náà ni ó gbẹnu ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ilé ìjọsìn jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá pẹ̀lú bí ilé ìjọsìn ṣe ṣe ìsìn lánàá lẹ́yìn oṣù 3 gbáko.
Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi nípínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn olùjọ́sìn tẹ̀lé òfin tíjọba là sílẹ̀ pẹ̀lú báwọn ilé ìjọsìn ṣe bẹ̀rẹ̀ ìsìn padà lánàá òde yìí.
Àyẹ̀wò fi hàn wípé akọ̀wé ìjọba ìpínlẹ̀ Delta àti kọmíṣánná fẹ́tò ìròyìn nípínlẹ̀ náà ti kárùn kòró.
Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ti tẹ àwọn 17 tó ń wakùsà lọ́nà tí kò bófin mu nípínlẹ̀ Ọ̀ṣun.
Ìjọba àpapọ̀ kọ̀rọ̀ ojú sí bí àwọn jàǹdùkú ṣe dá olú iléeṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà lórílẹ̀-èdè Ghana wó lulẹ̀.
Ọwọ́ tẹ ọkùnrin apọ́táyà kan fún pé ó jí àwọ̀tẹ́lẹ̀ oníbàárà rẹ̀ obìnrin. Kí wàá lédè tó ń wọ́ṣẹ̀ báyìí sí ó mọ̀ ṣàárọ̀ kùtùkùtù.
Ẹgbẹ́ NSC rọ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láti mójútó ọ̀rọ̀ ètò ààbò ara wọn dáadáa torí Yorùbá ní aláyé ni ò ní fẹ́ kí ayé òun ó bàjẹ́.
Lórí ọ̀rọ̀ COVID-19, ìpínlẹ̀ Akwa Ibom gbélẹ̀kùn ilé ìjọsìn kan ti pa fún pé ó fọwọ́ padà òfin tó ní ṣe pẹ̀lú àrùn COVID-19 lójú.
Igbákejì ààrẹ ilẹ̀ yìí ní àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kò láwọn ò sanwó náà o tí wọ́n bá ń rí iná ọba ọ̀hún lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Èdó, ẹgbẹ́ òṣèlú APC ti gbé àwọn ìlànà àtẹ̀lé jáde fétò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú ọ̀hún.
Arákùnrin ẹni ọdún 24 kan ṣekú pa àwọn ọmọ rẹ̀ méjì, ó tún ṣe bàbá ẹni ọdún 72 tó bí lọ́mọ léṣe yánkanyànkan.
Gómìnà àná nípínlẹ̀ Bauchi gbọ́dọ̀ wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn 500 ọkọ̀ katakata tó lòún rà. Gómìnà Bala Mohammed tìpínlẹ̀ ọ̀hún ló wí bẹ́ẹ̀.
Èdùmàrè kó má má jẹ́ kí ogun ayé ó borí ẹ̀mí wa. Àní arákùnrin ẹni 40 ọdún kan gbẹ̀mí ara rẹ̀ nígboro ìlú Ìbàdàn lánàá. Ó pokùnso ni o.
Ó dẹ́mi ara ẹ̀ légbodò.
Bẹ́ẹ̀ ni ò sì fi àpẹẹrẹ kankan lẹ̀ pé n tó mú un rèé tó ń fi ṣe n tó ṣe.
Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Rivers ní kí Giadom lọ rọ́kúnlé ná.
Wo díẹ̀ tó ní nǹkan ní nǹkan Sunday.
Ó tó bẹ́ẹ̀, ó tó.
Bá ti mọ ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lè ní o.
Bádébó.
Ẹ̀hẹ́n, èwo la tún rí gbọ́ o?
Ẹ wo, ẹ má sọ mí doníkanra nínú ilé yìí o.
Ìtumọ̀?
Ìtumọ̀ ni pé ká ẹ dá ẹyin tẹ́ ẹ mú padà síbi tẹ́ ẹ ti mú kí n tó kábánà yín ní gbòòrò ayé. Àbẹ̀wò ni kéèyàn kàn mọ́ kẹ́yìn jẹ ṣá láì ṣẹgbẹ́ Dèbò.
Ọ̀gbọ́n nǹkan, ìwọ kàbánà mi lórí ẹyin tí èpo rẹ ti dórí àtàn, àti pé gan ta ń sọ fún ọ pé rú mi ti dàgbà jẹyin jíjẹ lọ.
Ẹ̀yin lẹ́mọ̀ kẹ́yìn ó sà ti padà síbi tẹ́ ẹ ti mú.
Ẹ̀mí mọ̀mọ́ lóòótọ́, ń sì jẹ́ òye wọ̀tọ́ ọ̀tí mọ̀, torí pé ọ̀pọ̀ èèyàn bíi tiẹ̀ ní o mọ̀ pé ẹyin jíjẹ ń sara lóore púpọ̀. Ẹyin kún fún èròjà protein, vitamin àti minerals tí tọmọdé tàgbà nílò fún ìlera pípé. Ẹyin jẹ́ kí ọpọlọ àwọn ògo wẹrẹ mú yányán. Kódà àwọn onímọ̀ ìjìnlẹ̀ gan fìdí ẹ̀ múlẹ̀ pé ẹyin jíjẹ lóòrèkóòrè ń jẹ́ kí ojú àwọn àgbàlagbà ó mọ́lẹ̀ kedere. Bẹ́ẹ̀ ló sì tún dènà ìfúnpá gíga tí ó sì tún dáàbò bo iṣan ara. Ẹyin dára fáláboyún àtobìnrin tí ń fọmọ lọ́yàn.
Èé, ọkọ mi ó mọ̀ jìnlẹ̀ ń pẹ́ yín.
Ìwọ lọmọ o. Gbìyànjú kó jẹ ẹyin kan lọ́jọ́ kan, ó dára púpọ̀ fún ìlera rẹ. Owó ẹyin ò gara, bẹ́ẹ̀ ló sì wà lárọ̀ọ́wọ́tó. Ìkéde yìí wá látọ̀dọ̀ ẹgbẹ́ àwọn àgbẹ̀ ọlọ́sìn kan abìyẹ́, Poultry Association of Nigeria, ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́.
So akínyìn wípé ẹ káàbọ̀ padà sórí ìròyìn Elétí Ọ̀fẹ́ lólúyọlé FM bàbá bàbá bẹ̀. Igbákejì ààrẹ ilẹ̀ wa ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ní kò sọ́mọ orílẹ̀-èdè yìí kankan tí ò ní wù láti sanwó iná tí wọ́n bá rí iná ọ̀hún lò dáadáa, ṣùgbọ́n ìdákúrekú iná ọba tí wọ́n fi ojú winá lójoojúmọ́ ayé ló jẹ́ kókó ohun tó ń bí wọn nínú tó fi dàbí ẹni pé àwọn oníléeṣẹ́ amúnáwá fi lérò wípé àwọn aráàlú kì í fẹ́ sanwó iná ọba. Igbákejì ààrẹ ilẹ̀ wa ló fèsì sí ìbéèrè kan tí emir nígbà kan rí nípínlẹ̀ Kano, Malam Muhammadu Sanusi kejì béèrè níbi ìpàdé aláṣẹ lórí ẹ̀rọ ayélujára kan eléyìí tó wáyé lánàá nílùú Àbújá, eléyìí tó dá lórí ìdúróṣinṣin ètò ọrọ̀ ajé ilẹ̀ wa lẹ́yìn àrùn kòrónà. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ní ká má jẹ̀bi Ọlọ́run ọba, ìdákúrekú náà ọba tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń fojú winá ló ń jẹ́ kí ni ó máa bí wọn o sí bí àwọn oníléeṣẹ́ mọ̀nàmọ́ná ṣe máa ń mú ìwé owó iná àbáàdì tí wọn ò rí lò wá fún wọn lóòrèkóòrè. Igbákejì ààrẹ ilẹ̀ wa ní ká fọ̀rọ̀ yẹ ara wa wò, ta ni ẹni tí inú rẹ̀ ó dùn tó máa ń san owó ohun tí kò lò tí kò fi ní faraya. Fúndé èyí, igbákejì ààrẹ wa wá tẹ̀ mọ́ àwọn oníléeṣẹ́ disco létí pé kí wọ́n tètè gbájúmọ́ bí wọ́n ṣe jáwé sóbì nípa pípèsè iná fún àwọn aráàlú, eléyìí tó ní ó ṣe pàtàkì púpọ̀ báyìí ju ọ̀rọ̀ fífi owó kún owó iná lọ. Ìdí ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìdákúrekú náà bá ti ṣàkóbá lọ́pọ̀lọpọ̀ ọ̀nà fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi mọ́ ti àwọn iléeṣẹ́ aládàáni gbogbo.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ní àpapọ̀ àwọn òṣìṣẹ́ elétò ìlera tó tó 55,031 tí wọ́n ń ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn àtàwọn ibùdó ètò ìlera 35 tí wọ́n yà sọ́tọ̀ fún ìtọ́jú àrùn COVID-19. Níjọba àpapọ̀ ilẹ̀ yìí ti san àwọn owó àjẹmọ́nú ewu ẹnu iṣẹ́ tápapọ̀ rẹ̀ lé ní bílíọ̀nù 4.5 náírà fún títí di àná òde yìí. Mínísítà fétò ìròyìn àtàṣà lórílẹ̀‐èdè yìí, Lai Mohammed, ló ṣàlàyé bẹ́ẹ̀ níbi ìpàdé àwọn oníròyìn tó wáyé nílùú Àbújá lánàá, ṣáájú kí ẹgbẹ́ àwọn dókítà tó ń kọ́ṣẹ́ kún iṣẹ́ lọ́gbà ilé ìwòsàn tó ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé, èyí tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí ohun tí kò tiẹ̀ ṣe é ṣàpèjúwe rárá. Lai Mohammed ní mínísítà fétò ìlera nílẹ̀ yìí, Dókítà Osagie Ehanire, àti mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti bọ́wọ́ iṣẹ́ ṣe ń yá sí, Chris Ngige, darapọ̀ mọ́ níbi ìpàdé àwọn oníròyìn tó wáyé lánàá. Mínísítà fétò ìròyìn àtàṣà ńlẹ̀ yìí tún ṣàlàyé pé ìjọba tún ti san bílíọ̀nù 9 náírà gẹ́gẹ́ bí owó ìdójútòfò ẹ̀mí fún gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìlera pátá. Ó jẹ́ kó dìímọ̀ pé sísan owó ewu ẹnu iṣẹ́ Fún ti àrùn COVID-19 dúró lórí kókó mẹ́rin tí ṣe ìdá 50 owó oṣù tó dúró fún ẹkú iṣẹ́ akin fún gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n forí lakú nípasẹ̀ àrùn COVID-19 láwọn ilé ìwòsàn àtàwọn ibùdó ètò ìlera gbogbo tíjọba yà sọ́tọ̀. Ìkejì ní ìdá 40 lára owó oṣù fún iṣẹ́ akọni fáwọn òṣìṣẹ́ elétò ìlera láwọn ilé ìwòsàn àtàwọn ibùdó tí kìí ṣe fún ìtọ́jú àrùn COVID-19. Bákan náà ni ìdá 10 owó oṣù fáwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọn kìí ṣe òṣìṣẹ́ elétò ìlera táwọn náà ń ṣiṣẹ́ láwọn ibùdó ètò ìlera, àti ìdá 20 lára owó oṣù fún gbogbo òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n fara kínra pẹ̀lú àwọn aláìsàn COVID-19 nípa títọ́jú wọn láwọn ilé ìwòsàn àtàwọn ibùdó ìyàsọ́tọ̀ gbogbo. Ó ṣàlàyé pé àwọn nǹkan yòókù tó ní ṣe pẹ̀lú àìsàn àwọn àjẹ́lẹ̀ gbogbo tó yẹ láti ọdún 2014 tàbí gbèsè àwọn owó oṣù táwọn ìjọba ìpínlẹ̀ jẹ lọ́rọ̀ nípa ẹ̀ ti wà nílé ẹjọ́ tàbí kó ju agbára iléeṣẹ́ ètò ìlera lọ láti yanjú ẹ̀. Lai Mohammed jẹ́ kó dimọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé owó àjẹmọ́nú ewu ẹnu iṣẹ́ àti ìdójútòfò ẹ̀mí ti jẹ́ sísan àti pípèsè àwọn ohun èlò ìdáàbòbò ẹni tó fi mọ́ wíwọ́ ojútùú sáwọn nǹkan míì tẹ́gbẹ́ àwọn dókítà ọ̀hún ń bínú lé lórí, síbẹ̀ wọ́n tún pàpà gùnlé ìyanṣẹ́lódì. Ṣó wá yẹ kó jẹ́ irú àkókò yìí torílẹ̀-èdè wa Nàìjíríà ń dù ú pẹ̀lú àjàkálẹ̀ àrùn gbẹ̀mígbẹ̀mí COVID-19 bí? Ó ní ìyanṣẹ́lódì nírú àkókò yìí léwu púpọ̀, èèbù ẹ̀yìn sì tún ni fún ọ̀kan òjọ̀kan akitiyan torílẹ̀-èdè wa ń ṣe láti wo ojútùú sí ìṣòro àjàkálẹ̀ àrùn ọ̀hún tó so ọlọ́gbọ́n kọ́ tó tún so ìkan òkú kọ́.
Ṣọ́ ní wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ níyì ọmọnìyàn. Àjọ SERAP ti pàpà ṣe bó ṣe wí o pẹ̀lú bí ó ṣe wọ́ mínísítà fẹ́tò ìlera nílẹ̀ yìí, Dókítà Osagie Ehanire, àti olùdarí gbogbogbò fún ibùdó tó mójútó àjàkálẹ̀ àrùn nílẹ̀ yìí, Dókítà Chikwe Ihekweazu, lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn wípé wọ́n kùnà láti ṣàlàyé fáráyé nípa àpapọ̀ iye owó tí wọ́n bùn wọn àti iye owó tí wọ́n ná látinú àsùnwọ̀n owó ìjọba àpapọ̀, tó fi mọ́ bí wọ́n ṣe ná àwọn owó ọ̀hún lórí ìlàkàkà àti gbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19 látìgbà tó ti bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ SERAP ló mọ̀ọ́mọ̀ gbé àwọn méjèèjì lọ sílé ẹjọ́ torí wọ́n kọ̀ láti dáhùn ìbéèrè tóun ti ń béèrè lọ́wọ́ wọn látọjọ́ 27 oṣù kẹta ọdún yìí. Àjọ SERAP ń rọ ilé ẹjọ́ pé kó kàn pa fáwọn méjèèjì wípé kí wọ́n ṣàlàyé fáráyé gbogbo iye owó tí wọ́n ti rí gbà lórí àrùn COVID-19 yìí àti bí wọ́n ṣe ná ọ̀kọ̀ọ̀kan àwọn owó tí wọ́n ń rí gbà náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní káwọn méjèèjì jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí mọ pàtó iye owó tíjọba àpapọ̀ fún wọn àti iye owó àtàwọn ohun èlò tí wọ́n rí gbà látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ aládàáni gbogbo àti bí wọ́n ṣe ná àwọn owó ọ̀hún sí. Gẹ́gẹ́ bó ṣe wí, kíkó àkóyawọ́ nípa bí wọ́n ṣe ná owó tí wọ́n rí gbà lórí àrùn COVID-19 yìí ni ó ṣèrànlọ́wọ́ lórí mímú àdínkù bá ìwà ìjẹkújẹ tàbí ìwà ìfẹ́ ọwọ́ lágbánilójú eléyìí tí wọ́n ní yóò jẹ́ kí ẹ̀mí ìgbàgbọ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní lórí ìgbógun ti àrùn kòrónà fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Àjọ SERAP ní ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni láti mọ̀ nípa bí wọ́n ṣe ná àwọn owó tí wọ́n rí lọ́tùn lósì lórí àrùn COVID-19, torí kí ẹ̀mí ìgbàgbọ́ àti ìgbọ́kànlé àwọn ọmọ orílẹ̀-èdè yìí nípa àwọn aṣáájú wa má bàa yín jẹ, eléyìí tó ní ó ṣe pàtàkì púpọ̀ fún ìdúróṣinṣin àti ìdàgbàsókè ètò ìṣèjọba àwa ara wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, ẹ̀yìn Tinúadé ó ka ìròyìn kan lẹ́ẹ̀kan nípa wípé 4.6 billion naira ó ní ìjọba àpapọ̀ ló fún àwọn òṣìṣẹ́ elétò ìlera tó tó bíi 55,000 and 30.
Ìgbésẹ̀ tíjọba àpapọ̀ gbé láti san owó ẹnu ewu ẹnu iṣẹ́ 55,031, wọ́n lé ní ẹgbẹ̀rún márùndín ní ọgọ́ta.
Ẹ jẹ́ ká wá wò ó pẹ̀lú bí àjọ SERAP tó ṣe wá ń pariwo, ẹ mà tìgbà tó ti ń wí wípé kí mínísítà fẹ́tò ìlera àti àjọ NCDC kí wọ́n nà tán lórí ìlànà bí wọ́n ṣe ń gba owó àti bí wọ́n ṣe ń ná owó.
Pàápàá jùlọ owó tó ní ṣe pẹ̀lú àrùn COVID-19 yìí.
Ṣé gbà táwọn òṣìṣẹ́ dókítà tó daṣẹ́lẹ̀ ló yẹ kí ìjọba àpapọ̀ tó san èyí tó tọ́ ẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ wọn fún wọn pẹ̀lú àdúrú owó tí wọ́n ń gbà kí wọ́n fowó ọ̀hún ṣe?
Àti bí ọ̀pọ̀ wọn ṣe ń fi ẹ̀mí wọn lakú.
Èmi náà tó fẹ́ béèrè pé mi ì gbọ́ nínú ìròyìn rárá pé ìjọba àpapọ̀ bóyá wọ́n lọ yá owó níbì kan láti sanwó fún àwọn dókítà yìí ni. Kì í ṣe pé wọ́n lọ yá níbì kan láti san, ìtumọ̀ ẹni pé owó yẹn kan ti wà níbì
4.6 billion naira.
Owó yẹn wà ńlẹ̀.
kan.
Kí ló dé tàn wá san?
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ẹni ńlá kú kọjá, ẹ dẹ̀ san fún wọn. Mo gbọ́ mínísítà kejì fún ọ̀tọ̀ ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ orílẹ̀-èdè Festus Keyamo ní ọ̀sẹ̀ tó kọjá lórí móhùnmáwòrán. Nígbà tí mo gbọ́ ohun tó ń sọ, ó wù mí bí kí n rí nǹkan kí n lè mú tẹlifíṣàn.
Kí ló dé?
Kí ló dé?
Àmọ́ mo rántí pé owó mo fi rà, mo bá lẹ̀ mọ̀ pé bó lè yóò ṣe mọ sọ̀rọ̀ báyìí torí Ọlọ́run. Nígbà tó ní àwọn dókítà yẹn kì í ṣe pé wọ́n rò dáadáa ní tó bá ní àròjinlẹ̀ ni kò ní lè pọ́n daṣẹ́ sílẹ̀. Ẹ̀ tẹ́lẹ̀ fáwọn kan ní 27 billion láti tún ilé kọ́ lẹ̀ lè fáwọn ní 4.5 billion péré.
Péré.
Àwọn tí wọ́n rí sí ìlera orílẹ̀-èdè, àwọn tí wọ́n rí sí àlàáfíà orílẹ̀-èdè, àwọn tí wọ́n rí sí bí gbogbo wa ṣe wà láìṣe pé a ní wàhálà kankan nínú àgọ́ ara wa, àwọn tí wọ́n la kọjá.
Ẹ má sì gbàgbé pé wọ́n ń bu ìjọba àpapọ̀ ní owó tó tówó o.
Àní ibẹ̀ náà mo ń lọ, ibẹ̀ náà mo ń lọ.
Àti pé àjọ SERAP ó ti ń laago kìlọ̀ fúnjọba àpapọ̀ tipẹ́tipẹ́ lórí ìgbésẹ̀ yìí.
Ṣẹ́rí ẹ ṣe àjọ ka COVID, àwọn that is àwọn ka COVID ní àjọ àti àwọn orílẹ̀ táwọn èèyàn wà papọ̀, méèyàn mẹ́ta mẹ́rin tí wọ́n papọ̀ láti rí i pé wọ́n ran orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ láti gbógun ti àrùn coronavirus. Owó tó dẹ̀ ti pa táwọn èèyàn ti fi sílẹ̀ káàkiri káàkiri, títí la fi ń gbọ́,
Etí lobìnrin fi ń gbúròrò.
etí la fi ń gbọ́.
Níbo làwọn owó yẹn ń wọlẹ̀ sí?
Akànkànú ìwé ìròyìn ni àsìkàgbà kíní kan fi kíní kan bílíọ̀n, kíní kan bílíọ̀n náà fún wa, kíní kan bílíọ̀n. Ẹ wà gbà kíní kan bílíọ̀n gan òyàn níbi kankan.
Níbo ló ń wọlẹ̀ sí?
Nínú ìbéèrè tí mo béèrè káàkiri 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 káàkiri, ṣe mọ̀ pé bá a ṣe yọ só náà là ń yọ gbọ́.
Là ń yọ gbọ́.
Ẹ̀hẹ́n, ẹnìkan tí mo mọ̀ dáadáa wọ́n ní nílùú Àbújá pé wọ́n ṣe mọ́tò kan wà tán pé ní Lexus LX 570, àrà mọ́tò bọ̀gìnì tó ṣẹ̀ṣẹ̀ kò tí pọ̀tọ́kọ̀ yẹn jáde, wọn làwọn gómìnà máa ń rò
Èmi náà rí.
Ó kọjá bẹ́ẹ̀, ọkọ̀ yẹn kọjá bẹ́ẹ̀.
Lexus LX 570 mẹ́rin báyìí wọ́n wá lẹ COVID-19 monitoring team sí,
Wọ́n wá lẹ COVID-19. Ṣé mọ́tò ni ó ṣiṣẹ́ ààbò ni?
monitoring team, mọ́tò tí ì ṣe ọkọ̀ 10 million.
Kí ni Hilux wà nílẹ̀ fún?
Ọlọ́run kò lọ́rùn ọlọ́run lọ́wọ́. Èmi gbogbo alámọ̀ pé ó dàbí ẹni pé àjọ Ministry of Health àti NCDC wọn nà tán pẹ̀lú bọ́n ṣe ná owó yìí. Ṣẹ̀dẹ̀ rí mo máa sọ pé fáwọn èèyàn tí a bá bá a lọ báyìí, ẹ rí i pé nígbà tí kìnìún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn èèyàn bẹ̀rù ẹ̀ gan.
Bẹ́ẹ̀ni,
Corona yìí wọ́n ṣe bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè, àwọn èèyàn bẹ̀rù ẹ̀. Kọ́dà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àmì ìjáde wa, ẹ má fọwọ́ kàn mí wa, kíní kan.
bẹ́ẹ̀ ó sì yẹ ká sì bẹ̀rù ẹ̀ náà.
Àmọ́ nísìn tó dàbí ẹni pé àwọn sọ pé ọ̀rọ̀ nípa fún àjàrí
Kì í sì ṣe rọ́ o.
kìdí ṣe rọ́. Ẹ wo ọmọlẹ́gbọ̀n aṣòfin kan níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn lónìí, tálẹ̀ bọ̀tá tó ní corona, ọ̀nàrẹ́bù l'Àbújá,
Mm.
Ló jáde, lọ̀rọ̀ ń jáde lẹ́nu rẹ̀.
ọmọlẹ́gbọ̀n aṣòfin pé talẹ̀ mọ́tò ní corona, ṣẹ̀mẹ́ tó ní corona. So ẹ rí i pé àwọn èèyàn ò bẹ̀rù corona yẹn mọ́, torí pé ìṣọwọ́ àìnàtán, àìlè ṣe ìyànnànà tó tọ́ fún àwọn ọmọ Nàìjíríà lórí bẹ́ẹ̀ ṣe ná owó kò jẹ́ ká mọ̀ pé ó dàbí ẹni pé owó yẹn kò jẹ ni. So àwọn èèyàn ti wọ̀ pé torí pé owó tó ń wọlé ó pọ̀ lẹ́fi sọ pé corona yẹn pọ̀ sí.
Ó dà, Ọ̀gbẹ́ni Ògúnṣínà, ẹ ṣe tó jẹ́ wípé ìyanṣẹ́lódì ó ní orin tí ìjọba gbọ́ láti fi gbé ìgbésẹ̀ tó yẹ. Torí pé tí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ elétò ìlera yìí, àwọn pàápàá jùlọ àwọn dókítà, tí wọ́n bá gbé ìgbésẹ̀ yẹn, ó ṣeé ṣe kí irú owó tó jáde kó má jáde.
Ọlọ́run ara àwọn wàhálà tá a ti ní orílẹ̀-èdè wa tipẹ́tipẹ́ ni, kì í ṣe ọ̀rọ̀ ọ̀sìn, ọ̀rọ̀ pé táwọn bá ti fagídí mú yàn agídí. Ẹ wo àwọn tó wà ní South South, àwọn tẹ̀ ń gba epo lọ́dọ̀ wọn, tẹ́ wá fi ìlú wọn lẹ̀ láì túnṣe, ẹ̀ ń gbé epo wọn, ẹ̀ fi ń kún ọrọ̀ ajé tí ẹ ó wà nípa táwọn yẹn ló bẹ̀rẹ̀ sí jíyàn gbé, tán jí àwọn tẹ̀ ránṣẹ́, wọ́n á jí wọn gbé, wọ́n á pa wọ́n.
Ọmọ ẹlẹ́ran wọn wá ń jẹgun.
Aṣọ wa ó yá ó yá
Tí wọ́n
Wọ́n ń dáràn sí wọn
kí lẹ fẹ́,
yẹ ká jẹ́ kó jẹ́ kó débẹ̀.
lọ́rùn.
kí lẹ fẹ́? Ṣe wàhálà ta ni nìyẹn? Àwọn ṣẹ́rí àwọn adarí wa, wọn kì í ṣe leader, dealers ni wọ́n.
Ọpọlọ níta bá débi ìrò ẹja fò ẹ tẹ̀síwájú.
Ẹ jẹ́ fún. Ẹgbẹ́ òṣèlú APC àti ètò ìṣèjọba gómìnà Godwin Obaseki nípínlẹ̀ Edo tí ń wo ibi tí gíòrè sí lórí ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC tí ó wáyé lónìí ọjọ́ Ajé láwọn 92 wọ́ọ̀dù tó wà nípínlẹ̀ náà. Ìgbìmọ̀ tó wà fétò ìdìbò gómìnà fẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Edo, èyí tí gómìnà ìpínlẹ̀ Imo, gómìnà Hope Uzodinma ń darí ẹ̀, ti fi àwọn ìlànà àtẹ̀lé síta lánàá òde yìí fún tètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, tó sì tẹnumọ́ pé ní gbogbo àwọn 92 wọ́ọ̀dù tó wà nípínlẹ̀ náà lètò ìdìbò abẹ́nú náà yóò ti wáyé. Ṣùgbọ́n ṣá, ìjọba ìpínlẹ̀ Edo ṣàlàyé pé níbàámu pẹ̀lú òfin tó de àrùn COVID-19 tí òun fi lélẹ̀, ẹgbẹ́ òṣèlú APC gbọ́dọ̀ pa òfin náà mọ́, tó sì yẹ kí wọ́n ti sún irú ètò bẹ́ẹ̀ síwájú kó tó di pé wọ́n ń ṣètò irú àpéjọpọ̀ ọ̀hún nípínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Edo fẹ̀sùn kàn pé ẹgbẹ́ òṣèlú APC ti kó ọ̀pọ̀ àwọn jàǹdùkú wọlé sípínlẹ̀ Edo pẹ̀lú èròǹgbà àti dá wàhálà sílẹ̀ èyí tó lè ṣokùnfà òfò ẹ̀mí àti dúkìá nípínlẹ̀ náà. Lọ́jọ́ 28 oṣù karùn-ún ní ìjọba ìpínlẹ̀ Edo ṣàgbékalẹ̀ àwọn òfin tẹ́rọ̀ǹgbà rẹ̀ dá lórí àti dẹ́kun ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn nínú èyí tí COVID-19 wà. Olùdámọ̀ràn pàtàkì fún gómìnà Obaseki lórí ètò ìròyìn, ọ̀gbẹ́ni Crusoe Osagie, ṣàlàyé nípa àwọn òfin náà fáwọn oníròyìn lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ẹgbẹ́ òṣèlú yòówù tó bá fẹ́ ṣètò àkójọpọ̀ gbọ́dọ̀ gbàṣẹ látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ ọ̀hún, tírú àpéjọpọ̀ bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ jẹ́ ojú kan dípò káàkiri.
Kó tó di pé a ó tẹ̀síwájú, ìpolówó ọjà òun náà ni àgúnmọ̀wò Elétí Ọ̀fẹ́ lẹ́tọ̀ àpadàdé.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Ọjọ́ ti pẹ́ tí a ti ń sọ pé omi tuntun ti rú, tẹ́já ti tún sì ti wọnú ẹ̀ nílé iṣẹ́ àjọ abánikọ́lé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Housing Corporation. Àmọ́ tọ̀tẹ̀ yìí ti wá yàtọ̀ lábẹ́ alága tuntun ìgbìmọ̀ olùdarí àjọ abánikọ́lé náà, Amòfin Báyọ̀ Làwà. Àjọ abánikọ́lé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní kí n sọ fún gbogbo àwọn tó gbalẹ̀ kalẹ̀ tí wọn kò kọ́, àwọn tó ti kọ́ tiwọn lákọ̀ọ́pàtì àti àwọn tí kò tilẹ̀ sújà tàbí débi ilẹ̀ náà mọ̀ pé òpin ti dé. Àkókò tí a fún yín dà láti gbé ìgbésẹ̀ ti parí, ìgbésẹ̀ tí iléeṣẹ́ wa lọ́kàn. Ọ̀yọ́ State Housing Corporation ti ṣetán láti gba irú ilẹ̀ bẹ́ẹ̀ padà kó sì ta fáwọn tó ń pòǹgbẹ ilẹ̀ tó jẹ́ tìjọba. Nítorí náà, ẹ̀yin èèyàn wa tó wà láwọn agboolé àti ilẹ̀ ìjọba tó wà nìbàdàn, ẹ̀yin tẹ́ wà nílùú Ọ̀yọ́ tó fi mọ́ta jílété lÓgbómọ̀ṣọ́, dé Ṣakí, Òkè-Òò, Ìsẹ́yìn, Kìṣí, ẹ̀yin tágbègbè Ìbàràpá ńkọ́, gbogbo yín pátá níjọba ní kẹ́ wá sojúṣe yín. Wàyí o, ẹ̀yin tẹ́ ẹ ti kọ́lé sórí ilẹ̀ àjọ abánikọ́lé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Housing Corporation, àmọ́ tí ẹ kò tí ì san owó ilẹ̀ ọlọ́dọọdún yín, annual ground rent, àsìkò kówó wọlé sí akoto ìjọba la wà yìí lábẹ́ alága wa tuntun, Barrister Báyọ̀ Làwà. Ó ní ká kéde pé ẹnikẹ́ni tó bá jẹ àjọ náà lówó kó rí i pé òun pa kìtìmọ́lẹ̀ wàá san owó orí ilẹ̀ rẹ̀ ní kíákíá. Àsìkò ìgbésẹ̀ la wà yìí, ọjọ́ ọ̀rọ̀ ẹnu àti ìkéde lásán ti kọjá. Ẹ lọ san ground rent yín ká tó kojú oró sí àwọn kọlọ̀nà sí. Ọba òkè tó kọ́lé fún yín yóò pèsè fún yín láti gbé inú ilé náà pẹ̀lú ìrọ̀rùn. Mo wíire àbí mo wíire?
Since dem born me, I don ready for live sport. Na Messi right leg I wan see how e go use knack ball enter net on top La Liga. I fit touch light Ronaldo aka Ororo celebrating hat-trick on top Serie A. Na me go dey flenjo as I dey watch Premier League as e dey happen. Sweet wrestling wey go dey totori my belle for WWE. All the passion, the excitement, the drama. Oh boy! The wait don finish oh! Live sports don return to GoTV. Reconnect to GoTV Max to enjoy all the Live football action wey dey on top La Liga, Serie A, the Premier League and WWE live on SuperSport. Buy your GoTV decoder now for only 9,200 naira and enjoy 1 month free GoTV Max subscription. GoTV, live it, love it.
Bẹ́ẹ̀ni, Olúyọ̀lé FM 98.5, bàbá bàbá bẹ̀ elétí ọ̀fẹ́ òun náà ni ìròyìn tó gbayé gboko tó fi dé Ajílété FM 92.1 àti Òkè Ògùn FM 96.3, tó fi mọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ketekete lórí ẹ̀rọ Facebook. Ẹ ṣeun gan ni pé ẹ wà ń bẹ̀ ń pẹ̀lú wa. Eré ni, àwàdà ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ó ti pàpà jẹ́ bẹ́ẹ̀ lánàá o, pẹ̀lú bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Agboola Ajayi, gbé kúkú sojú abẹ́ ń kó pẹ̀lú bó ṣe fi ọwọ́ ara rẹ̀ kọ̀wé yọ ara rẹ̀ kúrò nínú ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní wọ́ọ̀dù kejì níjọba ìbílẹ̀ Ẹsẹ̀ Odò nípínlẹ̀ Ondo. Igbákejì gómìnà ọ̀hún ní ẹni tó bá ní kí làá ṣe làá ṣe é hàn kojú bí ẹ̀yìn bíi wákàtí mélòó kan tó fi kàn dé ní yàjóyàjó wípé kọmíṣánná ọlọ́pàá sọ wípé wọn kò gbọdọ̀ fún igbákejì gómìnà náà láàyè láti jáde kúrò nínú agboolé ìjọba tó wà nílùú Àkúrẹ́. Lọ́gbẹ́ni Agboola Ajayi náà bá gbọmú tí ó sì ya gbọ̀nà ẹ̀bùrú yọ sí wọn, tó sì fi ọwọ́ ara rẹ̀ kọ̀wé yọ ara rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, tó ní kóun mọ̀sùmọ́tọ̀. Ní kété tí igbákejì gómìnà náà ṣe ohun tó ṣe ọ̀hún tán, tààràtà ló mórílé ọ́fíìsì ẹgbẹ́ òṣèlú PDP ní wọ́ọ̀dù rẹ̀, níbi tí ó gbé lọ fi ìfẹ́ hàn láti yagbà wá sínú ẹgbẹ́ òṣèlú alábùradà. Ní kíákíá ló sì tẹ́wọ́ gba káàdì jíjẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ wá máa gbọ́ ohun tó jẹ́ kí kàyéfì kí ìṣẹ̀lẹ̀ náà yanilẹ́nu gidigidi tí ó sì ń kọ àwọn aráàlú ní ààrin wọn ní kété tí ó fi ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n gbé dìbò yàn án sípò igbákejì gómìnà sílẹ̀, lọ́gbẹ́ni Agboola Ajayi wá bọ́ọ̀ta tó sì sọ lójútáyé pé òun náà sì ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, àti pé òun ní òun kọ ìwé fipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí òun ò ní kọ ìwé fipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo láéláé, tí kò sì sí baba ńlá ẹni náà tí ó tó rọ òun lóyè títí di àkókò tí ìyànsípò òun náà bá tó wá sópin. Nígbà tó fi ìwé mi ò ṣe ẹgbẹ́ òṣèlú APC mọ́ sílẹ̀ ní olú ilé ẹgbẹ́ òṣèlú ọ̀hún, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo ní kò sọ̀rọ̀ àwítúwé asán o, gbogbo ayé ló mọ ìdí àti ohun tó sún òun dédìí kíkọ̀wé fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀, àti pé bí itọ́ tó bá jáde lẹ́nu kò ṣe kí padà sẹ́nu mọ́ náà ló di èèwọ̀ fóun láti padà sí ẹgbẹ́ òṣèlú APC. Àbí wọ́n ṣàwí pé òòṣà bó ò lè gbẹ̀mí kó o sì ṣe mí bó ṣe bá mi. Ó ní ká má parọ́, ó dùn òun jọjọ wípé wọ́n fàyè ní òun lára débi pé òun fi ọwọ́ ara òun kọ̀wé kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tó ń jìṣẹ́ jìyà lé lórí. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin sí òmìnira ara òun, bẹ́ẹ̀ lòun sì lẹ́tọ̀ọ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó bá wu òun nígbàkúùgbà. Ọ̀gbẹ́ni Agboola Ajayi wá ní níwọ̀n ìgbà tó jẹ́ wípé àwọn aráàlú ló dìbò yan òun, kò sọ pé ọ̀rọ̀ òun sú òun. Fúdìí èyí, ẹgbẹ́ òṣèlú APC lòun sọ pé òun ò ṣe mọ́ o, òun ò sọ pé òun ò ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo mọ́. Fúdìí èyí, òun náà sì ní igbákejì táwọn aráàlú dìbò yàn nípínlẹ̀ Ondo.
Àwọn ọ̀dọ́ lábẹ́ àsíá àpapọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ tó ń jà fún ètò ìṣèjọba rere ti fẹ̀sùn kàn pé àwọn olóṣèlú ló wà nídìí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani nípakúpa àtọ̀kùn òjọ̀kan ìfẹ̀hónúhàn tó ń wáyé jákèjádò orílẹ̀-èdè yìí. Àwọn ẹgbẹ́ ọ̀dọ́ náà tí àpapọ̀ wọn àti níkọ̀jikọ̀ jẹ́ 35 káàkiri apá àríwá wá ṣèkìlọ̀ fáwọn olóṣèlú pé kí wọ́n jáwọ́ nínú iṣẹ́ ibi wọn o. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lánàá ọjọ́ Àìkú, ààrẹ fún àpapọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀hún, Abu Muhammed, ṣàlàyé pé ìwà ìkọlù ni òun dídá ẹ̀mí ẹni légbodò Ti ń fa rògbòdìyàn nítorí ọ̀kan òjọ̀kan ìnira tó ń mú bá àwọn tó ń pàdánù ẹ̀mí wọn àti àwọn èèyàn wọn, tó fi mọ́ ìwà ìtàjẹ̀sílẹ̀ láì bìkítà tó ń wáyé láwọn apá ibìkan lápá àríwá orílẹ̀-èdè yìí ló ń kọ àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀hún lóminú. Lára àtẹ̀jáde tí wọ́n fi síta ló kà báyìí pé ẹ jẹ́ ká tètè rán ara wa létí pé apá àríwá àti orílẹ̀-èdè Nàìjíríà ogún ní tikéré-tikéré ọmọ orílẹ̀-èdè yìí ni. Ó jẹ́ ohun ẹ̀dùn ọkàn pé àwọn oníṣẹ́ ibi alágàbàgebè kan ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn amòòkùnṣìkálẹ̀ àti tìta láti dá ọ̀pọ̀ ẹ̀mí àwọn aláìṣẹ̀ légbodò. Àpapọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀hún ní ohun ìbànújẹ́ àti ọgbẹ́ ọkàn ni ohun tó ń ṣẹlẹ̀ yìí ń jẹ́ fáwọn, tí yóò sì jẹ́ nǹkan àtìjú fún ìran àwọn tó ń bọ̀ lẹ́yìn láti gba orúkọ burúkú yìí. Ìdí tó sì fi ṣe pàtàkì láti wá ọ̀nà àti dẹ́kun ìwà ìṣekúpani nípakúpa ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí pé àwọn ti lérò wípé bẹ́tò ìpolongo òbó ṣe dópin lọ́dún tó kọjá, tẹ́tò ìdìbò wáyé, tẹ́ni jáwé olúborí dépò, táwọn tó fìdí rẹmi sì gbà fọlọ́run, àwọn ti rò pé ohun gbogbo yóò padà bọ̀ sípò ni, tí kálukú yóò sì máa gbé ìgbé ayé àlàáfíà lọ lórílẹ̀‐èdè yìí, láì mọ̀ pé dídé ẹ̀mí ẹni légbodò láìṣẹ̀ láìrò làwọn olóṣèlú yóò fi máa san oore. Ìṣọwọ́kọlù ni àwọn adigunjalè, ìṣekúpani nípakúpa oró àtàwọn iṣẹ́ ibi míì tó burú jáì, ní pàtàkì jùlọ láwọn apá àbìkan lápá àríwá alẹ́ wa, fi hàn pé ó lọ́wọ́ kan òṣèlú nínú nípasẹ̀ àwọn olóṣèlú tó fẹ́ gbẹ̀bùrú gbèrú orílẹ̀-èdè yìí látẹ̀yìn. Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ọ̀hún wá ké sí àwọn lóko-lóko, ọ̀tọ̀kùlú àtàwọn tọ́rọ̀ ọlẹ̀ yìí gbèrú láti wá ojútùú sí ìpèníjà lọ́kan òjọ̀kan tó ń kojú ètò ààbò, ní pàtàkì jùlọ láwọn apá àbìkan lápá àríwá orílẹ̀-èdè yìí. Wọ́n ní àkàn lè káwọ́ gbéra káwọn ọ̀tá àtàwọn abantódáa jẹ́ ba ilẹ̀ yìí jẹ́ mọ́ wa lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wípé àwọn olóṣèlú bó bàjẹ́ òkàn mí, wọn kọ̀ kílẹ̀ ṣú láìlà nítorí ìjẹkújẹ àtìfẹ́kùfẹ́ ara wọn.
Ṣé wọ́n ní òkú lèèyàn ń parọ́ mọ́? Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, ti ní irọ́ pátápátá ní ìròyìn kan tó gba ayé kan tó wípé òun lòun pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo pé kó dínà mọ́ igbákejì òun láti má ṣe jẹ́ kó jáde kúrò nínú ilégbèé ìjọba. Àtẹ̀jáde kan tí akọ̀wé ètò ìròyìn gómìnà, Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Ajíbóyè, fi síta nílùú Àkúrẹ́ lánàá sọ wípé gómìnà Akérédolú ṣàpèjúwe ìròyìn ọ̀hún gẹ́gẹ́ bí irọ́ pátápátá tí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi ta epo sí aṣọ àlà òun. Níṣẹ́ ìròyìn kan lu orí ẹ̀rọ ayélujára àti àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa kan pa lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí wípé ikọ̀ àwọn ọlọ́pàá tí kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Bọ́lájí Sàlámì Kósòdì, kò fún igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo láàyè láti kó àwọn dúkìá rẹ̀ kan kúrò láyìíká ilé ìjọba. Eléyìí náà ló wá mú kí gómìnà Akérédolú fohùn síta wípé òun ò mọ ohunkóhun nínú ìṣẹ̀lẹ̀ náà o, àti pé gbogbo èèyàn ló mọ̀ pé dandan ni láti ṣe àkọọ́lẹ̀ àwọn ohunkóhun tí òṣìṣẹ́ ọba kankan bá fẹ́ kó jáde tàbí kó wọ inú ilégbèé ìjọba wá. Ó ní bóyá eléyìí ni àwọn ọlọ́pàá ń ṣe tí wọ́n sọ di ohun míì mọ́ wọn lọ́wọ́, torí pé kò sí ìdí kankan tí wọ́n fi lè ní kí igbákejì òun ó má jáde síta. Ṣùgbọ́n ó ní dandan ni o fún àwọn agbófinró láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àti pé ó jẹ́ ohun ìyàlẹ́nu pẹ̀lú bí àwọn ẹ̀ṣọ́ igbákejì gómìnà náà ṣe yarí pé àwọn fẹ́ máa kó àwọn ẹrù kan tí wọ́n wé láṣọ tí ẹnikẹ́ni kò sì mọ ohun tó wà nínú àwọn ẹrù náà jáde kúrò nínú ilégbèé ìjọba ní déédéé aago 11 òru. Ó ní ẹ̀gbọ́, tí kò bá sí nǹkan míì ń bẹ̀, èwo làbùrọ̀ máa kẹ́rù jáde lóru gànjọ́? Torí Yorùbá wípé kò sóhun tágbẹ̀ ń ṣe lóko tí ń di òrùlé lórí o, bí kì í bá ṣe léyìí tó fẹ́ jí iṣu akẹgbẹ́ rẹ̀ wà. Ọ̀gbẹ́ni Michael Ogunṣeun, ara yín ti wá gàlígàlí. Ẹ jẹ́ ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo lánàá pẹ̀lú igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo nígbẹ̀yìngbẹ̀yìn, Ọ̀gbẹ́ni Agboola Ajayi.
Nílùú Oǹdó. Àjàyí.
Wọ́n pàpà fìwé sílẹ̀ páwọn òṣègbè òṣèlú APC mọ́, wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n wá fi gbólóhùn kan síta pé àwọn wọ́n ti ti òjé bo olóòṣà wọn lọ́wọ́ o, ó wá kú bàbá ẹni tí ó jọ o.
Bàbá ẹni tí ó bọ̀ báyìí.
Àwọn ni aráàlú dìbò yàn gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Ẹ mọ̀jà gbàgbé nígbà tí wọ́n wà ní ọmọ ẹgbẹ́ òṣèlú APC.
Ni wọ́n dìbò yàn wọ́n sípò.
Àmọ́ ní ìsìn wọ́n láwọn ti di ọmọ ẹgbẹ́ òṣèlú PDP.
Wọ́n ti kúrò ní ẹgbẹ́ òṣèlú yẹn báyìí.
Àmọ́ bóò ni ó ṣe wá rọgbọ kí gómìnà APC àti igbákejì gómìnà PDP? Ẹ mọ̀ rẹ̀ ẹ̀rẹ́ ẹ̀yìn yìí náà ni mo ń dàbí nǹkan.
Ọ̀dà ibi tá a bá dé ní orílẹ̀-èdè wa báyìí, ṣe rí àwọn aráàlú ìran pọ̀ tá a máa wò láàrin àwọn òṣèlú wa. Season film ni ó gùn gan, àwọn àwo gan.
Sísí
Ṣe rí ó wulẹ̀ tí hàn náà láti lẹ̀ pé tó bá tó àkókò kan, igbákejì gómìnà Ondo yóò kú ní ẹgbẹ́ òṣèlú APC náà láti lẹ̀ kó wulẹ̀ sẹ́ni tí yóò fẹ́ mọ̀ náà pé torí ní ìwàsí, ní ìsọ̀rọ̀ sí, ní ìṣesí, ẹ mọ̀ pé kò
Ondo.
Kò fara mẹ́gbẹ́ òṣèlú tó wà.
àná tó ń lọ, ó ní ẹ wò ó ń padà sílé ni o, àjò yẹn ò pé àwọn rárá, àwọn ti padà sílé báyìí. Àwọn tá àdẹ̀gbọ́dọ̀ wọn sọ ni pé ó dàbí ẹni pé gómìnà náà ní ìfẹ́ sí igbákejì gómìnà, àwọn náà nífẹ̀ẹ́ sí ipò gómìnà. So tí gómìnà tó ga wọn wà ó sì igbákejì ẹlẹ́kejì.
Tí gómìnà tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí náà sì fẹ́ gbé lọ́lẹ́ẹ̀kejì.
So
Abájọ tí igbákejì gómìnà yẹn fi sọ wípé ìgbésẹ̀ tó ń gbé kìí ṣe ìfẹ́ ọkàn àtàrà tòun nìkan, pé àtìlẹyìn àwọn èèyàn òun àtijọba àbílẹ̀ tóun ti wá wọ́n mọ̀ ń pẹ̀.
Ṣẹlẹ̀ rí ẹni tọrọ yẹn fi lágbára jù ni pé tọrọ yẹn fi lágbára ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan wà nínú Bíbélì tí mo fẹ́ràn dáadáa. Ó dàbí ọ̀rọ̀ Absalomu àti Dáfídì nínú Bíbélì.
Ẹ̀ṣẹ́ o.
Ó dàbí ẹni pé igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, àwọn ni ó dàbí ló máa ń ṣojú gómìnà ní ọ̀pọ̀lọpọ̀ ibi. So àwọn ti
Wọ́n fáwọn iṣẹ́ ṣe
fàǹfààní yẹn kó àwọn
Wọ́n ti fojú nílẹ̀, wọ́n ti rí ibi tí nǹkan
fojú àwọn èèyàn mọ́ra.
so bóyá gbà tí gómìnà wò pé dá ọ̀gbẹ́ni bá lọ, ó lè fa
wà oríṣiríṣi.
Ilé òfúro.
lọ́dẹ pé wọ́n lo gbogbo agbára, torí èmi mo wo fọ́nrán yẹn lánàá pé wọ́n jẹ́ kí gómìnà bọ́ta ní igbákejì gómìnà, wọ́n jẹ́ bọ́ta, wọ́n gbé ọkọ̀ tó gbé kó gbé sílẹ̀ pé kí ní kan.
Igbákejì gómìnà.
Ẹ wọ́n ní mọ́tò ìjọba ni tìjọba ẹgbẹ́ òṣèlú APC.
Òótọ́ ọbẹ̀ ni pé ìbò táwọn èèyàn di ìbò Agboola Ajayi ni. Fún àpẹẹrẹ, ká sọ pé Ọbaṣẹ́kì, torí pé wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC nísìn, gbogbo ohun tí wọ́n nígbà tó ṣèlú APC yẹ kán fi sílẹ̀ ni. Nígbà táwọn èèyàn máa dìbò fún Sàràkí fún gẹ́gẹ́ bí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC náà ti dìbò fún wọn. Nígbà tó máa parí, bẹ́ẹ̀ ni Dogara ẹ̀yẹn ṣe oníkọ́ni yẹn ti ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa yìí.
Ẹgbẹ́ òṣèlú PDP náà fi parí ìṣàkóso. Àmọ́ ṣé wàá yẹ kó máa rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tó jẹ́ pé a mọ̀ ń ṣe àgbèrè òṣèlú
Ṣe rí lánàá, ṣe rí
Ìyẹn ti ẹ̀dá àgbèrè òṣèlú ni pé nígbà tí gómìnà àti igbákejì ẹ̀ tí wọ́n bá fi ayọ̀ àti ìdùnnú tí wọ́n fi bẹ̀rẹ̀ ètò òṣèjọba, tó wá jẹ́ pé ńgbà wọ́n bá wá dé àárín kan tàbí tó kù díẹ̀ kí wọ́n parí, tó yẹ pé ìkùnsínú tẹ̀m̀bẹ̀lẹ̀kun àtìjà ni wọ́n á fi
tó yẹ pé ìjà ni wọ́n wàá fi parí ẹ̀?
ṣe rí
Ṣẹṣẹ ìlú wọn ń ṣe wọn àbí ṣe ara wọn?
parí ẹ̀. Kí ló dé?
méjèèjì náà ni, méjèèjì náà ni, méjèèjì náà yẹn pé tẹ́yìn bá ti ṣiṣẹ́ ìlú, a máa ṣiṣẹ́ ara ẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ lápá kan.
Iṣẹ́ ìlú àti iṣẹ́ ara ẹni.
Ṣe rí wàhálà tó wà níbi ọ̀rọ̀ òṣèlú wa ni pé apẹ̀kan ní ideology tá lè pè ní ìròrí tàbí ìrònú.
Ìṣẹ́rò rí ẹgbẹ́ òṣèlú owó wa yàtọ̀ síra wọn.
Ẹ rí pé ẹ rí pé ó yàtọ̀. Àwọn ní orílẹ̀-èdè, àwọn adarí wa, àwọn olóṣèlú wa, wọn ò ní ìròrí, wọn ò ní ideology. Fún àpẹẹrẹ, àwọn kan ní à progressive làwa o, ẹ rí pé conservative làwọn ò ní ìsìn.
Àwọn kan consultative
So ẹ rí pé ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà, àwọn wọn ní Democrat, wọn ní Republican, àwọn níbí báyìí àti PDP o àti APC o, gbọ̀nsẹ̀ ìròyìn kankan.
àti ẹ̀yin ará ilé, 08055009850 ó ti kàn yín.
Same same.
Ẹ jẹ́ kí a ṣe ojú òpó lẹ̀. Ẹ ló ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Mo kí Mr. Michael Okunniyi o.
Ògúnṣínà.
Òkú sílẹ̀ àtàwọn ọkọ̀ wa náà, Ọlọ́run tó ti wá o.
Ẹ ṣe sà.
Ẹ ṣeun, àmì o.
Àmín, ẹ ṣeun.
Ìmọ̀ọ́mù lórí ìṣàròyìn láti gbó kí á ní gbogbo wọn sọ ni.
Ẹ ṣe imam.
Ẹ ṣeun, imam.
Ọlọ́run dúró ti wá ní sì ṣe o.
Àmín,
Fẹ́ rí àwọn olóṣèlú wa. Àwọn aráàlú ní ká ronú ká mọ tá à ń ṣe. Nígbà tí a máa ń gbẹ́ gba ẹgbẹ́ kan bọ̀, tó bá kù díẹ̀ kí wọ́n kó mẹ́, wọ́n bá ní àwọn ní àwọn táwọn kò mẹ́, wọ́n lọ síbòmí. Tó wọ́n bá ní pé PDP, PDP, APC, àwọn aráàlú ní ká ronú pé tó. Dáná máa tọ́jú wa kó máa ṣàánú wa. Tó bó ti jẹ́ nìyẹn, ọlọ́ọ̀bá yóò gbàdúrà wa o. Irọ́ ni gbogbo wọn ń pa fáráàlú.
àmín.
Àwọn aráàlú fẹ́ ká ronú wa wo.
Tọ̀.
Ẹ ṣé, àdúpẹ́.
Ọlọ́run tó ń pè wá o.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan. Ṣe rí àwọn aráàlú tá à ń dìbò, mo fẹ́ ká ṣe bí àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Kẹ́ tó dìbò fún yàn, ẹ wò ó, alákọ̀ọ́kọ́ ẹ ta fẹ́ dìbò fún bí gómìnà, irú èèyàn gangan gangan ló jẹ́, kí ni àti máa ṣe bọ̀ ẹ̀? Fún àpẹẹrẹ, gómìnà tá a dìbò fún nípìnlẹ̀ Ọ̀yọ́, fún àpẹẹrẹ ńsìn, kọlù ìgbésí wọlé.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè, ẹ jọ̀ọ́ bá gbóhùn sókè.
Akúrẹ́ ẹ̀kú ètò.
Ẹ ṣeun o, àdúpẹ́ o.
Àti Àmọ̀tẹ́kùn Michael.
Ẹ ṣé gan sà, àwa náà kì í sà.
Ẹ ìdílé kan fẹ́ sọ ni nípa
Ẹ mọ̀ tí ìdárúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn. Láti Ògbómọ̀ṣọ́ láti ń pè yín. Ayọ̀lá Solomoni pè láti Ògbómọ̀ṣọ́.
Ayọ̀lá Solomon láti Ògbómọ̀ṣọ́, ẹ ṣé.
Bákan fẹ́ kí àwọn gómìnà wa ní gómìnà ẹnjìnìá Ṣèyí iṣẹ́ nípa ti tàwọn Àmọ̀tẹ́kùn náà ní Ọ̀ṣun State, iṣẹ́ tí wọ́n ṣe láàkún lọ́yọ̀ Ọ̀yọ́ State náà kún ní tìbá jára mọ́, à ń retí wọn. Ẹkúṣẹ́ pé.
Kí ni à ń bi eléyìí tí ẹ fẹ́ mẹ́nubà nínú àwọn ìròyìn eléyìí tí ẹ ti gbọ́ tá a kà lórí ìròyìn Elétí Ọ̀fẹ́ láàárọ̀ yẹn ló? Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Yes sir. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè sá.
Ẹ kú ètò. Orúkọ mi ni Táyé Tàdílà láti ìlú Ògbómọ̀ṣọ́.
Táyé kílẹ̀ pé?
Táyé Tàdílà.
Tàyílà, ẹ ṣé.
Àyílà.
Bẹ́ẹ̀ ni, láti ìlú Ògbómọ̀ṣọ́. Kẹ́rì àkọ́kọ́ náà mi ni wípé a kí ìjọba wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, wípé wọ́n kú iṣẹ́ ìlú, Ọlọ́run jẹ́ kó sún ọkùnrin rẹ̀ wọ́n.
Àmín.
Àmín.
Ó dàbẹ̀ ni pé tí gbogbo àwọn gómìnà gómìnà yẹn tí wọ́n bá ń wo bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ń ṣe ìjọba títí ẹ̀, wọ́n dàbí pé ẹ kó kọ́ wọn lẹ́kọ̀ọ́. Wọ́n kàn ń ta àwọn aráàlú ni, wọ́n ń ta àwọn aráàlú ẹ̀ kò lọ ẹgbẹ́ kan. Ẹgbẹ́ méjìlá ṣe ní Nàìjíríà báyìí. Bí wọ́n bá ní PDP ọ̀dà, wọ́n bọ̀ sí APC.
Àwọn ẹgbẹ́ òṣèlú pọ̀ o.
Tí wọ́n bá ní APC ọ̀dà, wọ́n bọ̀ PDP. Ìjọba kan náà là ń lò. Kọ́lọ̀ tó látọ̀run kó ṣàánú wa.
Àmín.
Ṣe rí àwọn èèyàn lálàájú wa,
Ẹ ṣeun.
Àwọn èèyàn, àwa èèyàn.
àwa aráàlú, àwa tó yẹ tá à ń dìbò, àwa lálàájú wa, a ní jẹ́ kí àwọn.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Hello, ẹ kú ètò.
Yes sir.
Kò ní sun yín, kò ní rẹ̀ yín o.
Àmín o, ẹ ṣeun.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gómìnà Ondo àti igbákejì ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ lé lórí sàmà.
Ẹ mọ̀ dárúkọ yín, dádì.
Èmi ní Apọ́sù Ọ̀jẹ̀tọ́lá Samuel láti ìlú Ìdèrè ní Ìbàràpá Central, Ọ̀yọ́ State.
Ẹ ṣé.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn tó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ máa dàrú. Fún àpẹẹrẹ, tí gómìnà kan bá wà, wọ́n á ní kò fagbákejì ẹ̀ mọ́ra, kò rán ẹ lọ gbá, kò fún oníṣẹ́ ṣe. Ẹ wo orú tó ń ṣẹlẹ̀ nírú Oǹdó nísìn, torí pé Akérédolú rán igbákejì ẹ̀ jáde nígbà gbogbo.
Ó tún ti jẹ̀bi.
Lẹ́nu wọn lẹ́yìn náà sọ lóru yẹn pé ó fi ní àǹfààní àti máa fa kó àwọn èèyàn mọ́ra. Tó ní ìsín, àǹfààní yẹn ló ní ló fi ń takò ọ̀gá ẹ̀ báyìí ìsín. Tí mi bá ṣẹlẹ̀, tá a bá rí ẹlòmíì tí ò tí ó tó fi eléyìí kọ́gbọ́n, tí ò tó fi eléyìí kọ́gbọ́n, tí ò máa rẹ́ dẹ́pútì ẹ̀ jáde, á wàá sọ pé aláwàmọ́yà ni, oníkíní ni, kò sì yẹ kó máa rí bẹ́ẹ̀.
Tó dínà mọ́.
Ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ nígbàkejì yẹn jẹ́ lójú tèmi mà gbà.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun o.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀yẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o sá o.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ tèmi ní Fálọwọ́sù Ọba Fúlà láti Ògbómọ̀ṣọ́.
Kí lẹ porúkọ yín?
Orúkọ mi ní Fálọwọ́sùgbó Ọba Fúlà láti Ògbómọ̀ṣọ́.
Ṣògo, ok, ẹ ṣé.
Bẹ́ẹ̀. Wọ́n rí gbákejì lójú tèmi, ọ̀dàlẹ̀ balẹ̀ fún mi.
Ẹ rò bẹ́ẹ̀ ni o.
Mo rò bẹ́ẹ̀ ni. Ẹ wá rí wá ṣẹlẹ̀ pé ìṣòro pàṣẹ náà gbogbo wa mọ́tàkì akówó jẹ ni. Ẹ bá fẹ́ ẹgbẹ́ kan ẹgbẹ́ kan jẹ́, ó sì padà sẹ́gbẹ́ kan náà. Ẹgbẹ́ méjèèjì bẹ́ẹ̀ ìwà lórílẹ̀-èdè dá wa. Ọlọ́run ló lè tún òṣèlú wa sí Nàìjíríà tá a wà yìí, kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ àfẹ́ni.
Ẹ ṣeun.
Ẹ ṣeun o.
08055009850. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹni ọlọ́wọ́ mọ̀ láti tẹ̀síwájú ni.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ Oǹdó lèmi náà fẹ́ dá sí.
Ẹ dá sí i.
Ṣé.
Ẹ rí ọ̀rọ̀ Ondo yìí, ọ̀rọ̀ àwọn gómìnà àti dẹ́bùtì rẹ̀. Gẹ́gẹ́ bí ojú ìwòye tèmi náà, ọ̀dàlẹ̀ ni dẹ́bùtì ẹ̀ náà fẹ́ jẹ́. Ẹ jẹ́ ká ti báyìí wò, ẹ jẹ́ ká wo gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ wa bí báyìí. Gómìnà wa jẹ́ olóòótọ́ èèyàn, ó dẹ̀ fa dẹ́bùtì ẹ̀ mọ́ra. Ẹ mọ̀ ṣe mọ̀ tí ìyẹn bá ti wà ní ilé yìí, kí ẹ jẹ́ olóòótọ́ èèyàn, kí àwọn gómìnà tó kù náà káwọn ní ti gbé lẹ́yìn náà wò. Ọlá yìí pé gómìnà yẹn rán dẹ́bùtì ẹ̀ níṣẹ́ káàkiri gbogbo, ó ti fa òun mọ́ra, ó ti wò pé òun náà ti ní chance. Bẹ́ẹ̀ sì ni lọ́tọ̀ tèmi, òun bọ́ fẹ́ du ipò yìí. Ọdọ́ wò pé tí òun bá wà níbẹ̀ yẹn, kò sí opportunity fún láti du ipò yìí. Fún ìdílé yìí, ṣe mọ̀ ẹ̀yin ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, àwọn náà wọ́n ẹgbẹ́ nígbè wọn ò fún wa ní ìdáhùn rẹ̀ rárá.
Sí títí èwo?
Wípé kí ni wọ́n rí sí ọ̀rọ̀ nǹkan tí dẹ́pútì yẹn ṣe níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká ti báyìí wò, ẹ jẹ́ ká ti Ọ̀yọ́ State wa yìí wò. Gbogbo wa la mọ̀ àwọn chairman local government tó bá gómìnà nǹkan tí gómìnà wa ṣe, tó bá wọn fà gan aláwọn chairman tó lọ, àbáwọn chairman tó lọ.
Ní ṣókí o, ní ṣókí bàbá wa, torí àkókò wa.
Àdẹ̀wò yìí pé kò possible láti jẹ́ wípé kí wọ́n fi ipò ẹgbẹ́ kan lọ sínú ẹgbẹ́ kan. Ọ̀rọ̀ tí mo sọ yìí mà.
À ń gbọ́ yín.
Ipò deputy yẹn nìsín
Àkókò tí a ti pè wá níjà ni ipò ẹ má bínú, a nílé láǹfààní
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gé e kúrú.
ọjà mà.
bóyá kẹ́ ẹ lọ síbi tẹ́ ń lọ.
Ẹ̀ẹ́dẹ̀kẹ́tì níbi tí mo lọ gan ni pé ipò ẹni tó ẹ̀hún sọ pé ẹ̀wọ̀n tó dé borí ìṣàlọ́ bí kò sí ọba ẹni tó bọ̀, ṣùgbọ́n yìí pé nígbà tí ó jẹ́ pé ní ẹgbẹ́ APC náà nígbà yẹn ló fi láǹfààní láti ju ipò igbákejì gómìnà wọn ní ìsìn, kò lẹ́tọ̀ọ́ àti gbé ipò wọn lọ sí inú ẹgbẹ́ mi.
Ẹ ṣeun.
Ní nǹkan tí èmi rí bẹ́ẹ̀ tó ń fẹ́ sọ fún
Ẹ ṣe
Ẹ
yẹn mọ̀.
àdúpẹ́, ẹ ṣeun gan.
ṣeun, ẹni Ọlọ́run mọ̀, ẹ ṣeun gan ni. Ẹ adúpẹ́ pọ̀ lọ gbogbo ẹ̀yin aráalé wípé ẹ bá wa dá sí ètò yìí, ẹ dá wa dá, pàápàá jùlọ èyí tí ó jẹ́ wípé ẹ̀yin ẹ fẹ́ pè àmọ́ a lè gbé ìpè yín mọ́ torí pé àkókò ti pè wá níjà. Ẹ má bínú, ẹ ṣeun gan ni. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀gbẹ́ni Ṣògo láti Ògbómọ̀ṣọ́, Imam Nureni Sarumi láti Ògbómọ̀ṣọ́, ọ̀gbẹ́ni Ayọ̀lá Solomon láti Ògbómọ̀ṣọ́, ọ̀gbẹ́ni Táyé Tàyílà láti Ògbómọ̀ṣọ́. Àdúpẹ́, ẹ ṣé gan ni, tó fi mọ́ Apostle Ọ̀jẹ̀tọ́lá Samuel láti Ìdèrè pẹ̀lú ẹni Ọlọ́run mọ̀ láti tẹ̀síwájú. Gbogbo yín pátápátá òun náà ni àdúpẹ́ lọ́wọ́ yín, tó fi mọ́ ẹ̀yin tó jẹ́ pé orí Facebook òní ẹ ti ń wò wá tí ẹ sì ti ń gbọ́ wá. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Elétí Ọ̀fẹ́ fans club lórí Facebook ní àti ti orí WhatsApp. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọlọ́run Elédùmarè kò nípa náà fẹ́ tí ń bẹ láàrin ara wa. Ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà, ẹ kú òun látàárọ̀.
Ẹ ṣe mú kí ẹ̀rín alẹ́ o, lágbára Ọlọ́run ní pé wàá dẹ́gbẹ̀ wá láṣẹ lọ.
Àṣẹ Èdùmàrè.
Ṣe o.
Ọ̀rọ̀ yín pàdé yín tòótọ́, Fúnkẹ́ Táíwò Ọláòyè. Mo gbàládùra pé gbogbo wa láṣẹ àwọn oríire.
Tinúadé Àtọ́yọ̀ Sóyè náà ló ń dágbére pé eré ayọ̀ àti àlàáfíà látúnṣe pàdé. Ó dàbọ̀.
Elétí, elétí ọ̀fẹ́. Ará ìlú, kí lẹ fẹ́ máa gbọ́? Elétí ọ̀fẹ́.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Your prime time. Prime time. For those of you who do not know, you are listening to
8.5.
Oluyole FM.
Let's go.
Inú mi ò.
Andrews Bubbling Action Gently Susan brings you back to life.
Ṣé ọ̀nà ọ̀fun, àyà tàbí inú rẹ̀ ń gbóná ni? Inú rẹ̀ ń dàrú? Andrews Liver Salt ń gbógun ti inú kíkún àti àyà títa ní wàrà ń ṣẹ̀ṣà. Tí àyípadà kò bá sí lẹ́yìn ọjọ́ 2, lọ rí dókítà rẹ o.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 98.5 FM Ibadan. Agilete 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè Ògùn 96.3 FM Alaga. For inquiries and patronage, please call 081 52 71 9250. 081 52 71 9250. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant In a class of its own.
Ẹ̀yin akẹ́kọ̀ọ́ o, iṣẹ́ tá a fẹ́ ṣe lénìí, ẹ sáà máa wí tẹ̀lé mi.
Óò!
Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi.
Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì,
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì.
bí ọ̀lẹ là á rí.
Bí ọ̀lẹ là á rì.
Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ iṣẹ́ ẹni.
Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé. Àtẹramọ́ iṣẹ́ ẹni.
Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn.
Ìyá rẹ lè lówó lọ́wọ́. Bàbá rẹ lè lẹ́ṣin léèkàn.
Tó o bá gbójúlé wọn, ó tẹ́tán ni mo sọ fún ọ.
Tó o bá gbójúlé wọn. Ó tẹ́tán ni mo sọ fún ọ.
Ṣé ohun tí a kò bá jìyà fún,
Ṣé ohun tí a kò bá jìyà fún?
ṣebí kò lè tọ́jọ́?
Ṣebí kò lè tọ́jọ́.
Ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni.
Ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni.
Apá lára, ìgúnpá niyè kan.
Apá lára. Ìgúnpá niyè kan.
Bí ayé bá ń fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́, wọ́n á tún máa fẹ́ ọ lọ́la.
Bí ayé bá fẹ́ ọ lónìí. Bí o bá lówó lọ́wọ́. Wọ́n tún máa fẹ́ ọ lọ́la.
Tàbí kí o wà ní ipò àtàtà,
Tàbí kí o wà ní ipò àtàtà.
ayé á pọ́n ẹ lé tẹ̀rín tẹ̀rín.
Ayé á pọ́n ẹ lé tẹ̀ríntẹ̀rín.
Jẹ́ kó o dẹni tí ń rágó, kó o wá rí báyé ṣe yín mú sí ọ.
Jẹ́ kó o dẹni tí ń rágó. Kó wá rí báyé ṣe yín mú sí ọ.
Ẹ̀kọ́ sì tún ń sọ ní dọ̀gá.
Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá.
Múra kí o kọ́ ọ dáradára.
Múra kí o kọ́ ọ dáradára.
Ẹ̀yin náà tẹ wà ń bẹ̀ ń abẹ́ ti gbàgbé àkọ́sórí ọjọ́ òun àná kò ṣeé gbàgbé. Iṣẹ́ là ṣe ká tó jàre ìṣẹ́. Múra síṣẹ́ rẹ kó má bàa dẹni ẹ̀yìn lẹ́yìn wá ọ̀la. Olúyọ̀lé 98.5 FM lónìí kó àkọ́sórí yìí máa kà á lójoojúmọ́ kó o sì kọ́ àwọn ọmọ rẹ.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Aago 9 ti lù lórí ìkànnì yìí, Olúyọ̀lé 98.5 FM. Ní báyìí, àsìkò ti tó láti darapọ̀ mọ́ amóhùnmáwòrán wa fún ètò ìlera dójútòfò OYSHIA dé tí àjọ Ọ̀yọ́ State Health Insurance Agency ṣe onígbọ̀wọ́ ẹ̀. Ẹ máa bá wa ká lọ.
Alátagbà.
Ètò OYSHIA dé ìrọ̀rùn dé dalátagbà.
Kẹ́ni rí ó gbọ́ kí wọ́n sọ fáwọn ènìyàn àtàtà tó mọyì ètò ìlera tó péye.
Pétò tájọ OYSHIA sonígbọ̀wọ́ rẹ̀. OYSHIA dé ìrọ̀rùn dé tẹ́ ẹ máa ń gbádùn lórí ìkànnì móhùnmáwòrán iléeṣẹ́ wa BCOS dalátagbà.
Alátagbà bíi bó o.
O ṣeun bẹ́ẹ̀ làábi ni ìjọ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán BCOS lẹ́ẹ̀tún máa gbọ́ lórí àwọn ìkànnì rédíò iléeṣẹ́ wa.
Olúyọ̀lé FM 98.5, Òkè Ògùn FM 96.3, Ajílété FM 92.1.
Bẹ̀rẹ̀ látọjọ́ ajé Monday ọjọ́ 4 oṣù 5 láàrin aago 9 àárọ̀ sí aago 10 àárọ̀. Àló da látagbà.
Ó dá látagbà ní tòótọ́.
Ọ̀ṣì adé ìrọ̀rùn dé.
Àwọn gidi ní múlẹ́wà o.
Ẹ mọ̀mọ́, ẹ dákun, tí n bá kà ní méní méjì mẹ́ta, ó dá kà mọ́mọ́ ní ẹnì kẹfà tẹ́ ti ń béèrè fún ìrànlọ́wọ́ owó lọ́wọ́ ẹ̀. Ẹ dákun, kò lẹ́wà dó ń bára lọ.
Àmọ̀ pé bó ṣe wà ìgbésí owó gidi ni a gbọ́dọ̀ lè lọ. Ọmọ yẹn tá ẹ̀ ọdẹ bisikíìtì gbà ní ìsìn. Ó sì wọ́n ọkọ ẹ̀ báyìí kò ní nǹkan.
Ẹ mọ̀mọ́, bó bá jẹ́ tèmi ni ẹ mọ̀ sí yọnu. Ọkọ mi, olówó orí mi, ó ti bá ń ṣètò káàdì kan pẹ̀lẹ́gbẹ̀rún 8 péré, káàdì OYSHIA.
Ọlọ́run ẹlẹ́dàá mi mọ́mọ́ tó dé rógun Rọ́ṣíà o.
Mi ò sọ pé Rọ́ṣíà, mo ní OYSHIA, àjọ adójútòfò lera. Ẹ wò ó, pẹ̀lẹ́gbẹ̀rún.